Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Ìbà ọba tó ní kó ṣeé ṣe. Ọba tó ṣílẹ̀kùn tẹnikẹ́ni ò lè tì, ọba tó tilẹ̀kùn tẹnikẹ́ni ò lè ṣí, kábíyèsí Elédùmarè. Ìbà ẹ̀yin bàbá, ìbà ẹ̀yin màmá, ìbà ẹ̀yin yèyé tó mú kí ilé ayé kó rọmọ lọ́rùn. Elédùmarè ọba àánú má padà lẹ́yìn wa o. Mo fàsìkò yìí gbàdúrà fún gbogbo ẹni tó rí broadcast yìí àti gbogbo ẹ̀yin followers, ẹ̀yin lovers, ẹ̀yin fans wa tẹ̀ ń bá wa share ẹ̀. Ẹ̀yin ni mo kí pé ẹ kú iṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹlẹ́sìn ọmọ ìyá tàbí ọmọ bàbá láàrin wa, mo kí yín wípé a kú ọdún tuntun. Ọdún tó ń bọ̀, a ó dìjọ ṣe bí Elédùmarè bá fẹ́. Mo dẹ̀ gbàgbọ́ pé Elédùmarè á fẹ́ lórúkọ Jésù. Mo fàsìkò yìí sáré gbàdúrà méjì fẹ́ni tó rà mí àdúrà yẹn ṣe. Ẹ̀dákẹ́dá tó ń lépa ẹ̀mí mi, mi mọ̀ bóyá ẹ̀rá mi ṣe sà mọ́mí ṣe máa lè ṣàmì, sister mi ṣe máa ṣàmì àdúrà yìí. Ẹ̀dá tó ń lépa ẹ̀mí rẹ̀, ẹ̀dá tó sọ wípé gbogbo ìlà ìgbòkègbodò, ìlàkàkà èmi àti ẹ, wípé lábẹ́ bó ti lè hùn kórí, ẹlòmíì ló máa jẹ́, pé kì í ṣèwọ, kì í ṣèmi. Irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ tó mú fọ́tò ẹ kiri, tó mú fọ́tò mi kiri, láì ṣẹ̀ wọ́n, láì rò wọ́n, mo fi àsìkò yìí wí bí Olúwa ti ń bẹ láàyè tí ẹ̀mí ẹ̀ wà. Ẹ gbọ́, gbogbo akọ́lá máa jáwé, gbogbo akọ́lá máa wagbò, gbogbo akọ́lá máa ṣàwó. Ṣùgbọ́n mo sọ gẹ́gẹ́ bí ẹni tó rí oore ọ̀fẹ́ gbà, kì í ṣe nípa ti iṣẹ́ kí ẹnikẹ́ni kó má ṣe ṣògo. Oore ọ̀fẹ́ ni mo rí o. Gẹ́gẹ́ bí ẹni tó rí oore ọ̀fẹ́ gbà láti jẹ́ ẹnu àti ojú Elédùmarè fún ìran mi àtàwọn tó gbà mí gbọ́. Jésù gan wáyé, gbogbo èèyàn kan ló gbà gbọ́. Ànábì Muhammadu gan sọ, ó wálé ayé, gbogbo èèyàn kan ló tẹ̀lé. Ọ̀rúnmìlà wálé ayé, Ọbàtálá wálé ayé, gbogbo èèyàn kan ló tẹ̀lé. You must know your people. Water always find its level. Let me tell you, there are some particular people that they are destined to you. Until you get them, you cannot have peace of mind. You don't look for everybody. The more you try to enforce yourself on anybody, on everybody, the more your problems and your burdens prolong. But the day you sit down and discover, who am I? Irú èèyàn wo ni mo jẹ́? Ọlọ́run, ta ni mí? Àwọn wo la rán mi sí? Àwọn wo la rán sí mi? Ìjọ yẹn ló tó bọ́ lábẹ́ ogun. Mo gbà ládùúà. Ta ló sọ wípé kó o ṣiṣẹ́ kó má lè jẹ́? Ẹ gbọ́ o, bí gúrú sọ bá kọbì, àfọwọ́ rẹ̀ tún ni o. Bí àrígí bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló máa fi ń rù. Mi ò mọ̀ bóyá ẹ gbọ́ gbólóhùn yìí dáadáa. Ẹ gbọ́ dáadáa. Ìjọ́kíjọ́ tí èkòló tó bá japoró dé di iyọ̀, àwọn àgbà jẹ́ kó yé mi pé á pín wẹ́lẹ́wẹ́lẹ́ lọ́nà 16. Njọ́ tí ìgbín bá ṣàṣejù, tó bá ti fẹnu kanyọ̀, ó máa ń japó lọ sóde ọ̀run ni o. Ìran àfàyàfà kan kì í jẹran ọ̀gà, ìran àfàyàfà kan bẹ́ẹ̀ ni ìjà dárí pọ́n, ìran àfàyàfà kan kò ní gbójú gbóyà kó jọ ọmọ nílé o, èèwọ̀ ni. Gbogbo alágbára tó ní pé ògo tèmi àbí tiẹ̀ lòun máa máa sáré bó ṣe máa wọlé, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ á gúnyán lóde ayé lójijì, á lọ gbọbẹ̀ lóde ọ̀run. Wọ́n á wọ balùwẹ̀, wọn ò ní padà wálé. Wọ́n á lọ sígbó, wọn ò ní padà wálé. Mo ní wọ́n á rìnrìn àjò, wọn ò ní padà dé. Bẹ́ẹ̀ ló máa rí. Gbogbo ẹ̀dá tó ń rí mi, tó ń rí ẹ, tó ń pòṣe, àwọn tó ṣẹ̀, àwọn tí mi ò ṣẹ̀, ṣùgbọ́n tínú ń bí torí ayọ̀ èmi àti ẹ tó dé. Ẹ gbọ́ o, dìbò lẹ̀gún, dìbò lẹ̀gún, bí labalábá bá dìbò lẹ̀gún, ó máa ń fàyà láṣọ ni. Gbogbo ẹ̀dá tó sọ wípé mi àti ẹ ò ní sinmi, màmá, bàbá, gbogbo ẹ̀dá tó sọ pé ilẹ̀ Yorùbá ò ní sinmi, gbogbo ẹ̀dá tó sọ pé Nàìjíríà pé kò ní tòrò fẹ́mi àti ẹ, torí Nàìjíríà làwa ṣì wà. A lè sọ àwọn tí ò sí Nàìjíríà o, ṣùgbọ́n Nàìjíríà làwa ṣì wà. Àwọn tó mọ̀ ọ́ mọ̀ ọ́ mọ̀ òkun ṣèkà láti máa da gbogbo ọmọ ológo láàmú, láti má jẹ́ kíbi tá a bá wà, location ibi tó bá wà kó tù ẹ́ lára, irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, ogun ọ̀run á fi wọ́n ṣètùtù ìràpadà fẹ́mi àti ẹ.
Yìí tá a sọ lé níbẹ̀ ló máa rí o. Wọ́n ní tímọ́tímọ́ báyìí létí ń mọ́rí, tìmọ̀tìmọ̀ báyìí lálámọ̀ máa mọ̀. Gbólóhùn ni, èdè ni. Wọ́n ní irun àgbọ̀nrín àmì hẹlẹ́ sí padò omi létí odò. Ọmọkùnrin á wọwọ́ bàbá ẹ̀, ọmọbìnrin á wọwọ́ ìyá ẹ̀. Ó ní títí tí Olúwa yóò fi dáhùn sí ohùn ẹ̀bẹ̀ wa, ó ní àwa kì yóò sinmi, bẹ́ẹ̀ ni àwa kì yóò dákẹ́. Olúwa dá wa lóhùn nítorí pé a kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní àgàn àwọn onírera, ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀gàn àwọn tó sọ pé kò sí ìrètí fún wa mọ́. Ṣùgbọ́n Olúwa yóò gbé òkèèrè, yóò sì rẹ́rìn wọn, yóò yọ tètè sí wọn. Tó bá rí bẹ́ẹ̀, mo gbà ládùúà fún gbogbo ọkàn tó rí àmì àdúrà yìí ṣe. Ẹ̀dákẹ́dá tó sọ pọ́kùn èmi àti ẹ̀ ò ní balẹ̀, ogun ọ̀run kó fi wọ́n kájọ àdúrà. Màmá tó ṣàmì àdúrà yìí, ọkàn yín máa balẹ̀. Bàbá tó ṣàmì àdúrà yìí, ọkàn yín máa balẹ̀. Ọ̀run gbé wa lọ síbi tó kàn. Ìpele nílé ayé, life is always about levels. Ìpele nílé ayé o, ìpele tó kàn, mo gbà ládùúà. Bá a ti ń ṣàmì àdúrà, àtèmi àti ẹ, agùn, akàn, awọ̀, atẹbẹ̀, kò ní bàjẹ́ fún wa, kò ní bàjẹ́ fún wa, kò ní bàjẹ́ fún wa, kò ní jábọ́ lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà láé àti láéláé. Àmín. Àkórí ọ̀rọ̀ mi lónìí, ó ní ẹ má fi ẹ̀sìn bà ilẹ̀ Yorùbá jẹ́ fún wa. Mo kí bàbá mi, Chief Imam Yorùbá Land, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú gbòkègbodò. Gbogbo ẹ̀dá tó bá lóun máa bà wá láyọ̀ jẹ́, ogun ọ̀run á bà wọ́n láyọ̀ jẹ́. Mo kí gbogbo Àgbẹ̀kọ̀yà, mo kí gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ Yorùbá, gbogbo yín pátápátá ni mo kí. Lénìí, ó dàbẹ́ ni pé a máa ní àlejò kan lénìí láàrin wa. Àwọn náà ní security outfit kan tí wọ́n dá sílẹ̀. Àwọn náà ní security outfit kan tó dá sílẹ̀. Tọ́lọ́run bá fún mi láàyè, màá bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n kí ni mo rí tí mo fi dédé lo gbólóhùn yẹn wípé ẹ má fi ẹ̀sìn bà ilẹ̀ Yorùbá jẹ́? In fact, mo tiẹ̀ déédéé rí i pé wọ́n sọ̀rọ̀ Abẹ́òkúta pàápàá. Mo rí fídíò kan on social media. Nínú fídíò yẹn, obìnrin yẹn ọlọ́ṣun ni, ọlọ́ṣun lobìnrin yẹn. Ó dàbẹ́ ni pé wọ́n ní pé obìnrin yẹn fẹ́ ṣe Ọ̀ṣun nílọrin. Ìyá yẹn ń gbèrò láti ṣe ọdún Ọ̀ṣun ẹ̀ ní Ìlọrin. Àwọn àgbààgbà àfáà ó wá dìde mọ́ wípé bó tilẹ̀ òun kórí o, ìlú Ìlọrin kò fàyè gbárù nǹkan bẹ́ẹ̀. Kò sí nǹkan tó bad, kò sí nǹkan tó bad. Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, kò sí nǹkan tó burú ńbẹ̀. Ṣùgbọ́n mo ní àwọn question kankan, mo ní àwọn question díẹ̀ fún àwọn bàbá tó sọ̀rọ̀ yẹn. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe máa bá wa ṣe tí message máa fi dọ́dọ̀ wọn. Ọ̀nà méjì ni àwọn ọ̀tá fẹ́ gbà láti ní Nàìjíríà lára lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀nà méjì ni wọ́n fẹ́ gbà. Number one, wọ́n fẹ́ lo ogun ẹ̀sìn. Number two, wọ́n fẹ́ gbógun ti bàbá Tinubu. Ọ̀nà méjì tí wọ́n fẹ́ fi da omi Nàìjíríà rú nìyẹn. That means wọ́n fẹ́ lo politics, wọ́n fẹ́ rú omi politics, wọ́n fẹ́ rú omi politics láti òkè délẹ̀ tó máa kun ara ilé, tó máa kun ara oko. Ẹ̀yin ọmọ ènìyàn, pàápàá jùlọ ẹ̀yin ọmọ ìyá mi, ọmọ bàbá mi nílẹ̀ Yorùbá, tọ́rọ̀ Yorùbá kàn, ẹ jẹ́ á múra sáàdúrà. Àdúrà ni o. Kò sí alágbára kan o lọ́jọ́ ogun, kò sí alágbára lọ́jọ́ ogun o. Kógun má wọlé ni o. Tógun bá wọlé, kò sí alágbára kankan o. Ọlọ́run lágbára wa. Ó dàbí ẹni tí ò ra recharge card ni. O ò ra recharge card, o wá ló fẹ́ fi fóònù ẹ call. Ẹ gbọ́ dáadáa, ṣé ó máa rọ̀yàn lọ́rùn bẹ́ẹ̀ yẹn ṣá? Ẹni tó bá ti ní recharge card, tó bá dogun emergency, ó kàn máa dial nọ́mbà ní á dẹ̀ lọ. Ṣùgbọ́n ẹni tí ò ní recharge card tó wá lóun fẹ́ dial nọ́mbà, ó fẹ́ fi rẹ̀ ṣẹ̀sín ni. Lórúkọ Jésù, màmá, bàbá tó gbọ́ mi, ẹ ò ní ṣẹ̀sín. Èèyàn máa ń gbàdúrà kógun tó dé ni o. Wàá sọ fógun bí ogun ṣe máa rìnrìn àjò.
Wàá sọ fáwọn tó ń lépa ẹ̀mí ẹ, àwọn tó ń lépa ilé ayé ẹ, wàá ṣàlàyé fẹ́lẹ́dùmarè, wàá bá ẹlẹ́dàá ẹ sọ̀rọ̀ kó tó dé bí wọ́n ṣe máa rìnrìn àjò. Tó o bá sọ fẹ́lẹ́dùmarè, tó bá jẹ́ ká ẹ mọ́, ó léwu. Ìdí nìyẹn, gbogbo ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, gbogbo ẹ̀yin ọmọ akin ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin akíkanjú ilẹ̀ Yorùbá, mo fàsìkò yìí bẹ̀ yín, ẹ má jẹ́ kó tì sú wa. Ìlérí tí ẹ ṣe wípé ẹ fẹ́ tọ́ gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, pé ẹ fẹ́ kàn sí gbogbo àwọn akíkanjú nílẹ̀ Yorùbá, ẹ fẹ́ kàn sí àwọn ọba wa, ẹ fẹ́ kàn sí àwọn ìjòyè wa, ẹ jọ, ẹ bá wa fásìnì. Bàbá wa Chief Imam, ẹ bá wa fásìnì. Bàbá mi President Àgbẹ̀kọ̀yà, ẹ bá wa fásìnì. Gbogbo ìrìn àjò tẹ́ lè rìn, ẹ̀yin ẹ̀ṣọ́ ọmọ Yorùbá Congress, ẹ bá wa fásìnì. Ìrìn àjò tẹ́ fẹ́ rìn lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, kò yẹ kó jẹ́ pé gbà tó gún bá dé la máa máa sáré kiri. Gbogbo nǹkan tó bá tèkí wa, gbogbo mobility tá a bá nílò, a ò lè raise mobility àfìgbà táwọn èèyàn bá rí wa, tó bá rí pé yes, àwọn people yìí wọ́n ń ṣiṣẹ́. Ẹ má kọ́kọ́ béèrè nǹkan kan, particularly àwọn ẹlòmíràn náà, àwọn warrior, àwọn kinní kan, àwọn kinní kan, wọ́n máa béèrè igbá, wọ́n máa béèrè àwo. Ẹ máa kọ́kọ́ ṣiṣẹ́ ni. Ẹ̀bùn ènìyàn, Bíbélì ní yóò wá àyè fún níbi gíga. Torí náà, ẹ jọ̀ọ́, ẹ bá wa jára mọ́. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, lẹ́nu ìní sí ọ̀la sọ́túnla, ká tó ríjọ́ 3, mo mọ̀ pé poster máa bọ́ sí gbòòrò. Olúwa la ilẹ̀ wa kọjá, gbogbo ilẹ̀ Yorùbá, Olúwa là kọjá. Kódà Nàìjíríà gan là kọjá, torọ́ ọmọ Yorùbá ló wà lórí àṣẹ, ojú òde gbọdọ̀ tí. Àwọn kan ti múra àti dójú tì í, wọ́n ti múra àti yẹ̀yẹ́ bàbá yẹn, ṣùgbọ́n ẹ̀yin ẹ má join wọn, ẹ má bá wọn bújọba. Èèyàn kì í bájọba jà kó borí o. Gbogbo ariwo tá a pa ń gbà yẹn lọ́hùn, torí a rí i pé wọ́n ń fọwọ́ ọlá gbá Yorùbá lójú. Òun lèmi ṣe pariwo. Tẹ́ ẹ̀ bá mọ̀, mò ń sọ fún yín báyìí. Gbogbo ariwo tẹ́ ẹ rí tèmi pa lórí ọ̀rọ̀ Yorùbá country, Yorùbá nation, Yorùbá land, kìíní kan tí mo pa nígbà yẹn, tó bá jẹ́ pé kì í ṣe Yorùbá ló bọ́ síbẹ̀ ni, mi ì tí ní dákẹ́. Ṣùgbọ́n torí pé Yorùbá ló bọ́ síbẹ̀, bàbá yẹn dẹ́, tá ò bá ní tọ́ra wa jẹ lọ́wọ́ tá a ṣe wà yìí, bàbá yẹn sì ń sa ipá tó lè sà. Ìwọ tó bá ní kò lè ṣe nǹkan kan, ó yá, kí ni ìwọ ti ní tó fẹ́ ṣe? Ó yá, wá ṣe. O ò débì kan rí. Àwọn tó wà ń bẹ̀, ó lọ́ọ̀ ṣe dáadáa. Èwo ni wọ́n lè ṣe lọ́wọ́ tá a ṣe wà yìí? Bàbá yẹn ṣì ń try best yẹ. Ṣùgbọ́n ẹ̀wọ̀n kí mo pariwo títí, mo ní èmi ò sọ pé kò ní sí ìdìbò, ṣùgbọ́n lẹ́yìn ìdìbò, kí ló fẹ́ ṣẹlẹ̀? Àwọn tó fẹ́ ṣẹlẹ̀ náà láriwo ìrọ́kẹ̀kẹ́ ogun lọ́tún lọ́sì. Àwa máa gbàdúrà, ìrọ́kẹ̀kẹ́ ogun yẹn kò gbọdọ̀ ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin sọ̀lú dẹ̀rọ̀, gbogbo ẹ̀yin fọ̀lúmọ́, gbogbo ẹ̀yin Àmọ̀tẹ́kùn, gbogbo ẹ̀yin OPC, gbogbo ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, àsìkò tẹ́ máa ṣiṣẹ́ lẹ wà yìí, àsìkò iṣẹ́ lélẹ́yìí. Gbogbo ẹ̀yin vigilante, àsìkò iṣẹ́ lélẹ́yìí. Ẹlòmíì ò fẹ́ ṣiṣẹ́, owó ló kọ́kọ́ fẹ́ ní. Wàá kọ́kọ́ ṣiṣẹ́ kó tó rówó ni. Now, coming back to what we are saying, ọ fẹ́ lo ogun ẹ̀sìn láti dálẹ̀ Nàìjíríà rú, láti ṣe kíni ìtókù kí Nàìjíríà fi dúró. Wọ́n fẹ́ fi ogun ẹ̀sìn, wọ́n fẹ́ fi wó, wọ́n fẹ́ fi ogun ẹlẹ́yàmẹ̀yà, wọ́n fẹ́ fi wó. A ò wá gbúdọ̀ gbà wọ́n láàyè. Àwọn ò wá ní nǹkan méjì o, àdúrà ni. Bíbélì ní àdúrà lọ́pàá Kírísítẹ́nì láti bá Ọlọ́run rìn. Kì í ṣe ọ̀pá Kírísítẹ́nì láti bá Ọlọ́run rìn nìkan, àdúrà ní ọ̀pá kíkanjú ọmọ Yorùbá láti bá àwọn alálẹ̀ rìnrìn àjò. Ẹ rí àìpẹ́ yìí, àwọn ọ̀dájú ènìyàn kan, wọ́n dẹ̀ sọ̀kò pa ẹnìkan. Torí kíni? Lórí ogun ẹ̀sìn. Wọ́n ló sọ̀rọ̀ sálà àtàwọn, torí náà ó ti ṣẹ̀ ẹ̀ṣẹ̀ sí ikú ló dẹ̀ṣẹ̀, wọ́n dẹ̀ sọ̀kò pa. Àìpẹ́ yìí nìyẹn o, yàtọ̀ sáwọn ìwà wèrè tí wọ́n ti hù sẹ́yìn sẹ́yìn o. Bẹ́ẹ̀ kẹ̀, àwọn á máa bú ẹ̀sìn ẹlẹ́sìn, àwọn á máa sọ̀rọ̀ sí ẹ̀sìn ẹlẹ́sìn, ṣùgbọ́n wọn ò they are not tolerating any other people's religion.
They are not ready to tolerate any other people's opinion, and they want their own to be celebrated, they want their own to be tolerated. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ohun tó wá yà mí lẹ́nu jù, ó ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin ìyá Ọlọ́ṣun àti àwọn àáfàá ṣèlú Ìlọrin kọ́. Wọ́n dárúkọ àwọn ìlú, wọ́n dárúkọ àwọn agbègbè fóbìnrin yẹn tí ò gbúdọ̀ dé, pé àwọn ò gbúdọ̀ gbọ́ pẹ́kẹ́. Wọ́n dárúkọ, wọ́n tiẹ̀ sọ fún pé gbogbo ibi tó jẹ́ Emirate territory, a ò gbúdọ̀ gbúrú ẹ̀ ń bẹ̀. Ẹ ó dá bẹ́ẹ̀ ṣe sọ, torí pé kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ òun lẹ sọ. Ṣùgbọ́n ìbéèrè tèmi ni wípé mo rí pé ẹnìkan béèrè orúkọ ìlú ìyá yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n náà ọmọ ìlú bo ni ẹ́, ó lọ́mọ Abẹ́òkúta. Ìgbà tó sọ pé ọmọ ìlú bo ni ẹ́, tó sọ pé ọmọ Abẹ́òkúta yẹn, bàbá kan wá sọ̀rọ̀, ó ní o lè lọ sílùú Abẹ́òkúta yín torí ẹ̀yin máa ń bọ̀ ọ̀ṣà dáadáa lábẹ́òkúta. Ẹ̀rín pa mí. O lè lọ ṣe Ọ̀ṣun ẹ nílùú Abẹ́òkúta, ṣùgbọ́n gbé kúrò lágbègbè tiwa, àwa ò fẹ́. Okay, agreed and accepted. Ṣùgbọ́n ṣá, ǹjẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àfáà wọ́n wà tí ò yé ìṣẹ̀ṣẹ̀dẹ̀ yìí bọ̀ tí ibẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ now. Wọ́n ní ìdálù òun ìṣèlú. Èmi náà advice màmá yẹn pé kí ni tó bá possible kó fìlú yẹn sílẹ̀, torí numericals are always the major point. Numbers, even in politics, in any debate, tí nọ́mbà àwọn tó ń bá ẹ jagun tó bá ti pọ̀ jù ẹ lọ, tó o bá ti mọ bó ṣe máa fi ọgbọ́n ṣe, wọ́n lè pa ẹ́ lára. Wọ́n dẹ̀ wọ́n rùn yá yẹn, wọ́n ní tó bá fẹ́ràn ọjọ́ ọ̀la ẹ, tó bá fẹ́ràn àwọn ọmọ ẹ, tó àwọn ò láwọn á pa ẹ́ o, ṣùgbọ́n ṣọ́ ara ẹ. Àwọn àfáà yẹn sọ fún bẹ́ẹ̀ ni wọ́n tọ́ tí wọ́n nu ẹ tó dẹ̀ pọ̀ jù ẹ lọ, ó dáa. Èmi á advice obìnrin yẹn pé kò bá pọ̀ sókè rajà. Ṣùgbọ́n mo wá fẹ́ béèrè nǹkan, mo fẹ́ béèrè nǹkan kí n tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí. Now, wọ́n ní Abẹ́òkúta, ó lè lọ síbẹ̀ láti lọ bọ nǹkan tó bá fẹ́ bọ. Bọ̀ mo fẹ́ béèrè lọ́wọ́ yín sà, ẹ̀yin àfáà yẹn, mo ní question fún yín. Ǹjẹ́ Abẹ́òkúta tó wá jẹ́ ìlú tó ti ń bọ̀ ṣà yẹn, ǹjẹ́ ẹ̀yin, ṣé ó lẹ́tọ̀ọ́ fẹ̀yin láti lọ síbẹ̀ láti lọ ṣẹ̀sìn Islam? Ẹ má ṣì mí gbọ́ o. Àwa gbọ́ nǹkan tẹ́ ẹ sọ wípé ìlú Abẹ́òkúta yẹn, wọ́n lè lọ síbẹ̀, wọ́n ń ṣe bọ́ ṣe fẹ́, wọ́n ń bọ̀ ṣà ń bẹ̀. Ṣùgbọ́n ọ̀dọ́ títí yín o, in fact, bàbá yẹn dídí yànnàná ẹ̀ ní bàbá yẹn ní anything called Emirate territory, you have to leave. It's okay. But mo fẹ́ béèrè nǹkan kan, mo fẹ́ béèrè nǹkan kan. Àwọn ìlú tẹ́ ẹ sọ pé wọ́n ti ń bọ̀ ọ̀ṣà yẹn pé kó máa lọ síbẹ̀ yẹn, àwọn ìlú tẹ́ ẹ dárúkọ yẹn, ẹ dárúkọ ìlú méjì bíi mẹ́ta, ẹ dárúkọ Abẹ́òkúta mọ́. Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ fún yín láti lọ ṣe ẹ̀sìn tiyín níbẹ̀? Ẹ ní pé ìlú Ìlọrin bẹ́ẹ̀ ṣe ń sọ, ẹni kì í ṣe ilẹ̀ Yorùbá lẹ sọ, ẹni ilẹ̀ Aláò ni. Mi ò rántí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, bọ̀tẹ́ gbọ́, àwa ti gbọ́ nípa ìtàn, a dẹ̀ ti kà nípa àwọn ìwé látọwọ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó fi yé wa wípé ìlú Ìlọrin ní more than 460 something Yorùbá community, agboolé tó lé ní 400 tàbí jù bẹ́ẹ̀ lọ tí n bá ṣe mistake, mi ò mọye fígọ̀ yẹn. Wọ́n ní ṣùgbọ́n àwọn tó jẹ́ Fúlàní ń bẹ nílùú Ìlọrin, agboolé wọn, wọ́n ní kò pé 50. A dẹ̀ sọ pé ìlú Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá. Ẹ ṣe yẹn lé ní o. Bàbá yìí tó wá ń ṣàlàyé fún wa pé nínú Ìlọrin, kẹ́ lè mọ̀ wípé Yorùbá gbúdọ̀ múra gidi. In fact, ọ̀nà méjì ní ọ̀rọ̀ ogun tó ń ja ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́.
Number one, ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Number two, òun lọ̀rọ̀ àwọn Fúlàní àti politics. Ẹ kàn ní káyé dárúkọ Fúlàní ni. A ò bá Fúlàní jà, èmi ò bá Fúlàní jà, ṣùgbọ́n ẹ gbọ́ mi dáadáa, nǹkan téèyàn bá ṣe láyé á sọ nípa ẹ̀. Ẹ̀yin kan fẹ́ máa claim pé Fúlàní ló ní Ìlọrin. Ok, gbogbo àwọn odò bíi méje tó wà nílùú Ìlọrin tó jẹ́ pé orúkọ Yorùbá ló fi sọ, ṣé orúkọ Fúlàní ló fi sọ? Àwọn ọjà bí oríṣi méje kan ń bẹ nílùú Ìlọrin tó jẹ́ pé orúkọ Yorùbá ló fi sọ. Yàtọ̀ sí yẹn, àwọn òkè oríṣi bíi méje kan tún bẹ nínú Ìlọrin tó jẹ́ pé they are seven strong hills tó jẹ́ pé orúkọ Yorùbá ló ń jẹ́. Báwo ló ṣe di bẹ́ẹ̀ tó wá jẹ́ pé ìlú Ìlọrin náà ṣe forúkọ Fúlàní àbáwúsá sọ? Èmi ò mọ̀ túmọ̀ nǹkan tó ń jẹ́ Emirate yẹn omi mọ̀ bóyá Mr Sunday Adébánjọ, bóyá yín lè bá mi sọ túmọ̀ ẹ̀. Kí ni túmọ̀ Emirate? Ǹjẹ́ lè ṣàlàyé nǹkan tó ń jẹ́ Emirate fún mi sà? Nínú ọ̀rọ̀ tí wọ́n bá ìyá yẹn sọ, wọ́n ní gbogbo ìlú ló ní customary law. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ pẹ̀lú ìyá yẹn, wọ́n ní gbogbo ìlú ló máa ní kíni o, ló máa ní òfin tiẹ̀, òfin alálẹ̀, òfin ìṣẹ̀dálẹ̀. Ó wá fi ń yé wa wípé ok, àpótí ẹ̀rí. Mi ò bá dẹ̀ ní kí n gbé yín wọlé, but mi ò rò kẹ́ máa lè wọlé. Mi ò rí message yín yẹn kà. Now, nínú customary law tó di Ìlọrin mú àbí ìlú tẹ́ ti ń sọ̀rọ̀ yẹn, ó wà ń bẹ̀ pé wọn ò gbọ́dọ̀ ṣe ẹ̀sìn kankan àfi Islam, àbí kò sí culture, kò sí ìṣẹ̀ṣe ń bẹ̀, accepted. Àmọ́ ṣá, ṣé customary law tó wà ní Abẹ́òkúta àtàwọn ìlú tẹ́ dárúkọ bí Ìbàdàn, bí Ọ̀ṣun, bí Ilé-Ifẹ̀, ṣé customary law tí wọ́n fààyè gbà yí pé kí mùsùlùmí kó lọ máa ṣe ẹ̀sìn Islam ń bẹ̀? Òfin tọ̀dọ̀ yín ò fààyè gba ẹ̀sìn míì. Now, ṣé òfin àwọn ìlú bòmíì ṣó fààyè gba ẹ̀sìn tiyín? Ìbéèrè tí mo kàn fẹ́ kẹ́ bá mi béèrè lọ́wọ́ àwọn bàbá yẹn nìyẹn. Ohun tí mo fẹ́ mú jáde ni pé a gbúdọ̀ ṣọ́ra fún ẹ̀mí ànìkànjọpọ́n. A gbúdọ̀ ṣọ́ra gidi gan fún ẹ̀mí ànìkànjọpọ́n, ẹ̀mí gírímọ́káì, ẹ̀mí jàgídíjàgan. A gbúdọ̀ ṣọ́ra fún o. Ẹ̀mí kẹ́ máa sọ òkúta pa èèyàn láì ṣẹranko. A dẹ̀ mọ nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún yín ṣe. Ọ̀tọ̀ ní nǹkan tó wà lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pariwo Ìsìláàmù yẹn. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kínní kan, ilékílé tí a bá ti ń tẹ̀jẹ̀ aláìlẹ́ṣẹ̀ lọ́rùn sílẹ̀, eku ilé mi yẹn kì í ké bí eku, ẹyẹ ilé yẹn kì í ké bí ẹyẹ o. Torí náà, láti lè dẹ́kun ogun àtẹ̀yìnjà nípasẹ̀ ìjà ẹ̀sìn ọmọ Yorùbá, láti lè dẹ́kun ogun àtẹ̀yìnjà nípasẹ̀ òṣèlú tiwa la fẹ́ tí wọn ò gbọ́dọ̀ dúró. Àwọn ti ṣe tiwọn fọ́dún 8, àgbọ̀n nǹkan kan, gbogbo àrà tó wù wọ́n ló dá. Yorùbá náà ló débẹ̀ ń sìn. Ó tiẹ̀ sì máa padà di Yorùbá country o, kò wá ní padà di Yorùbá country o. Ẹ ṣáà jẹ́ ká sì fi bàbá ilẹ̀ tèmi nìyẹn. Kódà gbogbo àwọn tó pariwo pé Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, ọ̀pọ̀lọpọ̀ gan ló ti disappoint ara ẹ̀ tá ò lè máa sọ.
Àwọn kan ní ẹ kí ló dé tí mo fi decline ara mi kúrò ńbẹ̀, tí mo fi ní mi ò ṣe Yorùbá Nation mọ́. Mi ò sọ pé mi ò ṣe Yorùbá mọ́, but Yorùbá Nation kọ́ ló máa kọ́ mi bí mo ṣe fẹ́ gbé life mi. Yorùbá Nation kọ́ ló máa sọ nǹkan tó pè mí fún mi. Àrùn ojú ni now. Àwọn èèyàn téèyàn sọ pé òun fẹ́ tẹ̀lé tó jẹ́ pé wọn ò trust ara wọn, ojoojúmọ́ ló ń sàsíra wọn, oríṣiríṣi nǹkan là ń gbọ́. Ókè, tá la fẹ́ pè ní leader ń bẹ̀ ń sìn? So èyí tó bá wà nílẹ̀ ní kẹjẹ́ ká rán nǹkan téèyàn ò lè bá lọ́dún 10, kò yẹ kéèyàn máa sọ pé òun fẹ́ ṣe lọ́la. Èèyàn máa ń bọ́ aṣọ nínú ẹ̀kú lẹ́yẹ kankan ni. Ohun tí a fi rán èmi, mò ń tẹnu mọ́, mo dẹ̀ ń pariwo ẹ̀, ètò ààbò fúnlẹ̀ Yorùbá, ìyẹn la gbélé mi lọ́wọ́. Tó bá fẹ́ bí mi lẹ́ni tí ń béèrè nǹkan lọ́wọ́ mi nípa security ilẹ̀ Yorùbá, that's what I'm standing for, that's what I'm concerned about now. A ti sọ pé wọ́n fìyà jẹ Yorùbá, a jọ pariwo ẹ̀ ní. Ọlọ́run dẹ̀ ti gbé Yorùbá sókè. Mo dẹ̀ gbàdúrà wípé Ọlọ́run ò ní fi ara ní bàbá yẹn, Ọlọ́run dẹ̀ ní fara ní Yorùbá nínú Nàìjíríà, àdẹ̀márí tiwa ṣe. Èmi ò lè tọ́ra mi jẹ́ o. Ẹni tí ò bá ti bọ́ọ̀yàn, tí ò mọ béèyàn ṣe ń jẹ, béèyàn ṣe ń mu, kò lè pàṣẹ béèyàn ṣe máa gbélé ayé èèyàn fún yàn o. Ohun tó kàn ń dùn èmi ló ń dùn èmi òun ni pé kí ni bàbá yẹn, bàbá Májàsọ́lá yẹn, bàbá títí wa ni, bàbá gbogbo wa nílẹ̀ Yorùbá ni, ọkùnrin takuntakun dẹ̀ ni. Èmi ò fẹ́ kẹ́nìkan ba ojú, kẹ́nìkan ba orúkọ bàbá yẹn jẹ́ lọ́dọ̀ tèmi. And ọ̀pọ̀lọpọ̀ tó ń pariwo pé àwọn fẹ́ràn ẹ̀, wọn ò fẹ́ràn ẹ̀. Ìtẹ́mi lè sọ nìyẹn. Ṣùgbọ́n tó bá tó àsìkò ọ̀rọ̀, ọ̀rọ̀ máa sọra ẹ̀. Bàbá máa mọ àwọn tó fẹ́ràn ẹ̀, àwọn tó jà fún àtàwọn tí ò jà fún, tó jẹ́ pẹ́nu ló fi jà fún. Coming back to what we are saying, mo kúrò lórí ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn, ẹ já padà wá sórí ọ̀rọ̀ security. Àwọn kan sọ pé ẹ kò sí security mọ́ nílẹ̀ Yorùbá ní nǹkan burúkú ṣe ń ṣẹlẹ̀. Now àwọn security ti dìde àti ru wọn sókè, wọn ò dẹ̀ bẹ̀rù, torí tó bá jẹ́ pé wọ́n bẹ̀rù ni wọn ò ní jáde. Tágbẹ́kọ̀yà bá bẹ̀rù, Àgbẹ̀kọ̀yà ò ní jáde níjọ́ tí mo pè wọ́n pẹ́yìn ọmọ Yorùbá lẹ fẹ́ rí wọn o. Ẹ jẹ́ kí n wò ó, mo fẹ́ ká bá bàbá kan sọ̀rọ̀ lénìí. Ṣé mo rí nọ́mbà bàbá yìí pè ṣá? Ah, tọ́lọ́run bá jẹ́ kí nọ́mbà wọn lọ. Security ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká sáré ẹ̀. Hello sir.
Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́ bàbá.
Ẹ kálẹ́ sí gan.
Orí program la wà báyìí.
Ok.
Wọn ò jẹ́ ká wọlé látàárọ̀, aṣáàdúpẹ́ àríbì kan gbà wọlé.
Ok.
Ẹ máa fẹ́, mi ò mọ̀ bóyá ẹ free sí iṣẹ́ lè pè mí padà.
Ok.
Tẹ bá free sí, ẹ jọ̀ọ́ ẹ pè mí padà. Ọ̀rọ̀ méjì mẹ́ta tẹ bá ní fọ́mọ Yorùbá, ẹ jẹ́ kí wọ́n gbọ́ látọ̀dọ̀ yín sà. Ẹ ṣé. So nǹkan tó bá gbogbo wa ń sìn ní security, ètò ààbò. Tó bá fẹ́ gba ọ̀nà ẹ̀sìn wọlé, k'Olúwa má ṣe gbà wọ́n láàyè. Tó bá fẹ́ gba ọ̀nà olóṣèlú wọlé, k'Olúwa má ṣe gbà wọ́n láàyè. Ẹ jẹ́ ká di agbègbè wa mú pinpinpin, ká dẹ̀ ṣọ́ra fáwọn olè tí ò ní bí lọ, àwọn òpùrọ́ ènìyàn tí wọ́n kàn ń wẹ́ni kúnra. Ọmọ Yorùbá, a gbọ́dọ̀ ṣọ́ra fún wọn gidi. Inú mi ò bá dùn tí bàbá yìí bá lè tètè pè mí wọlé, torí ilẹ̀ ti ń dúdú, mo dẹ̀ ní láti kú òun bí báyìí. Ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tó bá kàn ló lè sọ. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ Ìgbò, a ò fẹ́ nílẹ̀ Yorùbá. Bóníkálukú dẹ̀ ṣe gbé ẹrù ẹ̀ ló ṣe máa bá a.
Làwa fi ń tẹnumọ́ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń bú government ńlẹ̀ Yorùbá, ẹ stop ẹ̀. Ìwọ tó bá ló fẹ́ bá government jà, wọ́n náà wà nù government ni, ò ní dúró sẹ́yìn fence kó máa sọ̀kò sí government. Ẹ má fi kún ẹrù bàbá Májàsọ́lá, ẹ bá dínkù. Ẹ lè sọ pé ẹ ń gbèjà èèyàn kẹ máa hùwà tó jẹ́ pé ó tún máa implicate ẹni yẹn. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ṣe ni ká ṣiṣẹ́, ẹjá fèsì ibi tá à ń lọ. Ìgbà tí àwọn àgbààgbà bá rí ibi tá à ń lọ, wọ́n á ní àwọn èèyàn yìí wọ́n gbìyànjú, ẹ jẹ́ káwa náà support wọn. Ẹ má fààyè gba ogun ẹ̀sìn nílẹ̀ Yorùbá, ẹ má fààyè gba ogun olóṣèlú nílẹ̀ Yorùbá. Ok. Àpótí ẹ̀rí Islamic Jihad ni wọ́n fẹ́ ṣe o, wọ́n ti lọ renew contract. Bó lẹ́yìn tún ti gbọ́ yẹn, ẹnu mi kọ́ ló ti gbọ́ pé àti ṣàkó o. Bàbá wa, ẹ káàbọ̀ sáàrin wa sà. Ẹ káalẹ́ sà. Ẹ jọ, ǹjẹ́ lè sọ̀rọ̀ sókè díẹ̀? Ǹjẹ́ lè sọ orúkọ yín fún gbogbo ọmọ Yorùbá?
Orúkọ tèmi ni Jayéọlá Òrùgbàgbà.
Kí lẹ pè sà?
Orúkọ mi ni Jayéọlá Òrùgbàgbà láti ìpínlẹ̀ Èkìtì.
Orúkọ yín ni Jayéọlá Òrógbàǹgbà láti ìpínlẹ̀ Èkìtì. Ẹ ṣé sà. Ẹ láàrin ìṣẹ́jú 3 tí a ní kí n tó kúrò níbi tí mo wà yìí, mo fẹ́ kí àwọn ọmọ Yorùbá mọ irú èèyàn tẹ́ jẹ́, mo dẹ̀ fẹ́ kí wọ́n mọ nǹkan tí ẹ ní. Ẹ̀yin ọmọ Yorùbá, bàbá tó pè wá yìí, wọ́n rí gbogbo ìgbòkègbodò wa pẹ̀lú àwọn Àgbẹ̀kọ̀yà àti ètò ààbò fúnlẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ contact wa wípé inú àwọn dùn sí gbogbo bí a ti ń ṣe. Àwọn náà wá jẹ́ kó yé mi pé àwọn náà ní project fúnlẹ̀ Yorùbá. Kì í dẹ̀ ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ti ń ṣe ilẹ̀ ta. So gbogbo ọmọ Yorùbá tó fẹ́ jàjàǹgbara fún àdúgbò ẹ, o ò fẹ́ kó lè wọlé kó yín, o ò fẹ́ káwọn ajínigbé kọ́ráyè ládùúgbò ẹ, opportunity ti wà. Ṣùgbọ́n ẹnu oníkan la ti ń gbọ́ mo ta. Bàbá, ǹjẹ́ ẹ lè sọ orúkọ organisation titi yín fún gbogbo ọmọ Yorùbá sà?
Ẹ̀ṣọ́ People's Congress.
Ẹ̀ṣọ́ People Congress.
People's Congress.
Yes sir. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí ó bring about to Ẹ̀ṣọ́ People's Congress?
Lákọ̀ọ́kọ́ náà, I was in the OPC since 19 February 1988.
Ok, ẹ ti fìgbà kan ṣe OPC rí.
That is 1998.
Láti 1998.
Yes.
Ok sir.
Tó dìgbà tí ìjà bàbá Fáṣẹ̀hùn àti Gani Adams tó lé. Kárí tí oríṣiríṣi bẹ̀rẹ̀ sí ní wọnú OPC. Ìlànà sì fi OPC sílẹ̀.
Stop nǹkan tó ń ṣe yẹn.
Ṣùgbọ́n síbẹ̀, a ò dúró gẹ́gẹ́ bí iṣẹ́ tí èèyàn ti yàn láàyò àti nǹkan tó wà lẹ́yìn èèyàn. Lórí ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ wọn jagunjagun sí ọ̀tọ̀ nǹkan tó délé mọ́ni.
Ẹ call me again, sir.
Continue pẹ̀lú security organization mi. Nígbà tó ṣàyàṣá tí ọmọ tó da 2008 ni àwọn kan wá pè mí pé gbogbo akitiyan mi gbà tí mo wà ní OPC gan lẹ́kìtì, gbogbo ni wọ́n rí. Wọ́n pàdé kan náà ti rí báyìí pé ó yẹ kí n lè recruit àwọn èèyàn kí n dá dúró. Nígbà náà lọ start Nation People's Congress with three local government, which is Ekiti local government and Oyo local government and Ilejemeje local government.
Ẹ jọ̀ọ́ sà, mò ń bọ̀ sà. Ẹ jọ̀ọ́ sà. Hello sir, hello sir, hello sir, hello bàbá. Ó dàbẹ́ ni pé network ti lọ lọ́dọ̀ yín mẹ́ẹ̀. Hello. Hello sir.
Ó dàbẹ́ ni pé network area àbí tó wà yẹn, ó ṣe díẹ̀. Bóyá wọ́n á tún padà pè padà. Network wà friendly lẹ́yìn rárá. Gbogbo ọmọ Yorùbá, opportunity lélẹ́yìí o. Ẹ̀yin tí ẹ sọ wípé ẹ̀ ń fẹ́ ètò ààbò àti ẹ̀yin tí ẹ fẹ́ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí elétò ààbò tí ò ń ṣe pé o fẹ́ wà ọmọ ọ̀tá o, opportunity lélẹ́yìí.
Hello.
Hello sir, àmọ́ nǹkan tó pa kinní yẹn.
Mi ò gbọ́rọ̀ yín.
Àmọ́ nǹkan tó pa kinní yẹn. Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí?
Ó dàbí network yẹn ọ̀dà, mo ń ṣe ẹ̀lú ẹ̀lú, mi ò gbọ́rọ̀ yín.
Àwa ń gbọ́ yín báyìí, gbogbo ọmọ Yorùbá ń gbọ́ yín jákèjádò òkè òkun.
Ok. So ìyẹn lọ́wọ́ fi plan pẹ̀lú nígbà táwọn lọ́ba lọ́ba ń pè é, wọ́n sọ pé.
Ẹ máa ẹ jọ̀ọ́, mò ń bọ̀ bàbá, mò ń bọ̀ sà. Bàbá, ẹ ní sùúrù. Bàbá, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Oh my God.
Lọ́dà.
Hello sir.
Ìdí ìdájọ́ wa bẹ̀rẹ̀ sí ní yan àwọn èèyàn pé ṣe state.
Hello sir, hello, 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 hello. Ṣé ń gbọ́ mi sir? Oh my God. Mo fẹ́ ká sọ àwọn point táwọn èèyàn ọmọ Yorùbá máa mú dání. Mo fẹ́ kí a sọ àwọn point táwọn ọmọ Yorùbá máa mú dání. Ẹ ṣílẹ̀kùn náà. Hello bàbá.
Yes sir, mo ń gbọ́ yín sir.
Ẹ jọ, ẹ farabalẹ̀ sà, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Àwọn ọmọ Yorùbá ń gbọ́ yín báyìí.
Ok.
Ẹ ní pé
The only way.
Mò ń bọ̀ sà, mò ń bọ̀ sà. Oh my God. Hello sà.
Yes, wọ́n dá yín lóhùn.
Ẹ ní pé ẹ wà ní three local government.
Yes, la fi bẹ̀rẹ̀ nígbà náà, àwọn tí local government lọ́wọ́ bá mi, which is Èkìtì local government.
Èkìtì local government.
Èkìtì East local government with Ọ̀yẹ́ local government.
Ó di méjì, Ọ̀yẹ́ local government.
Yes, pẹ̀lú Ìlẹ̀jẹ̀ méje, that is three local government wọ́n bá mi gbà náà.
Pẹ̀lú kílẹ̀ pé kẹta?
That is 2008.
Pẹ̀lú bọ́lẹ̀ pé kẹta tó wá bá yín?
Ìlẹ́jẹ̀ méje local government.
Ìlúke méje.
Ìlẹ́jẹ̀ méje.
Ìléṣe méje.
Yes.
Ìgbà tí wọ́n rí akitiyan yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pé ẹ dúró tán, wọ́n wá pè yín.
Wọ́n wá wá mi ní 2008 pé àdílódé bàbá, pé ó yẹ kí kán kí máa kí recruit wọn gba àwọn ò lè fi èmi ńlẹ̀ tó gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi kúrò lóbi gbogbo ẹ̀ làwọn náà rí tó, ṣùgbọ́n àwọn wà pẹ̀lú ẹni pé tí bá fẹ́ lọ. Ohun tó gbèjì People's Congress 2008 nìyẹn tá a fi bẹ̀rẹ̀ lẹ́kìtì.
Ẹ ṣé.
Gbọ́dọ̀ mi báyìí.
Ẹ ṣé, mò ń gbọ́ yín.
So nígbà tó wá da sí ọ̀rọ̀ Fúlàní, ọ̀nà Fúlàní, tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè káàkiri, àwọn lọ́balọ́ba kan tó ti mọ̀ mí, so àwọn náà bẹ̀rẹ̀ sí ní béèrè pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, wọn ò kúrò mi, wọn ò rí akitiyan mi mọ́, kí ló ń ṣẹlẹ̀, kí ló dé? Mo wá ní nǹkan tó ṣẹlẹ̀, àwa náà ń gbìyànjú tiwa o, ṣùgbọ́n báyìí ibi tí ọ̀rọ̀ kù sí ni wípé ohun tá a máa ṣe lórí tọ́rọ̀ bá ṣẹlẹ̀, tó bá yá, Èkìtì ò ní wá ràn Ọ̀ṣun lọ́wọ́, bẹ́ẹ̀ ni Ọ̀ṣun ò ní wá ràn Kwara lọ́wọ́, tó ní kálukú ló máa dánwò ìyá ìgbé.
Hello bàbá, hello bàbá, hello bàbá.
Yes sir.
Point kan láàrin àwọn point táwa náà ń sọ tá a analyse òun lẹ sọ yìí.
Okay.
Mo fẹ́ ká hámà bẹ̀ yẹn kí gbogbo ọmọ Yorùbá gbọ́. Tó bá ṣẹlẹ̀ tán, Èkìtì ò ní fèkìtì sílẹ̀ kó gba Abẹ́òkúta.
Ṣẹlẹ̀ láíláí.
Ìbàdàn ò ní fi Ìbàdàn sílẹ̀ kó gbàkúrẹ́ lọ.
Kò lè possible.
Tó bá ohun tó dẹ̀ ń jẹ́ jihad, tó bá fẹ́ ṣe ẹ̀ẹ̀kan ṣo ló máa ń pariwo ẹ̀. Àwọn tó bá wà ní ìhámọ́ra nìkan ló máa ń bọ́ ń bẹ̀. Ok. Wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́dẹ̀ ń bá bọ̀ yìí, kọ́lọ́n kó ṣọ́ wa. Now, ẹ wá sọ wípé ká tó débi pé àwọn lọ́balọ́ba pè yín nígbà tí wọ́n rí itú tí Ọlọ́run lò yín fún láti pa, pé kẹ́ wá bẹ̀rẹ̀ ètò ẹ̀bò, ètò ẹ̀ṣọ́, ètò ààbò ilẹ̀ Yorùbá. Now, ẹ wá sọ wípé àwọn ìlú sí ìlú, wọn ò ní fi ìlú ara wọn lẹ̀ tí kìíní bá ṣẹlẹ̀. Irú báwa ṣe lọ sí Ìsẹ́yìn jọ yẹn, torí a gbọ́ pé Ìsẹ́yìn nìkan ni o. Tó bá jẹ́ wípé everywhere ni a nílè kó omi táwa o, a máa fèsì tọ̀dọ̀ wa ni, oníkálukú máa fèsì tàdúgbò ẹ̀ ni o. Ahẹ́n. Ẹ tẹ̀síwájú sà. Ǹgbà tẹ́ wá rí i pé oníkálukú gbọ́dọ̀ ní security lágbègbè ẹ̀, ìgbésẹ̀ wo lẹ wá gbé sà?
So ìdí èyí láti sọ pé táwọn bẹ̀rẹ̀ sí ní pé káàkiri.
Pé ká lè rí àwọn ọ̀dọ́ níbi ìlú oníkálukú, ká lè fún wọn ní empowerment. Àwọn nǹkan bàbá wa táwa náà jogún bá lọ́dọ̀ àwọn bàbá wa tá fi ń jàjàǹgbara kiri, táwọn lọ́balọ́ba fi ń náà fi mọ èmi fúnra mi, táwọn ikọ̀ èèyàn fi mọ̀ mí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ká kúkú ṣe kí ni ká lu àwọn ọ̀dọ́ káàkiri. Alọ́dọ̀ ńlẹ̀ Yorùbá, aláwọn ọ̀dọ́ akíkanjú, aláwọn ọ̀dọ́ tó gbóyà. Ilẹ̀ kẹ̀dẹ̀rẹ́, a ò nígbàgbọ́ nínú weapons. Ohun táwa fi lórí gẹ́gẹ́ bí ohun tá a jogún lọ́dọ̀ àwọn bàbá wa ní ẹgbẹ́ àti èkó. Ọlọ́run tẹ̀ fi kẹ́ wa, à ń ṣe, ó dẹ̀ ń dá wa lóhùn.
Bàbá, ẹ jẹ́ ń béèrè ibi kankan bẹ́ẹ̀ sà. That means ẹ̀yin náà pẹ̀lú ìkan láàrin àwọn akíkanjú ọmọ Yorùbá tó gbàgbọ́ wípé àwa ò gbàgbọ́ nínú weapon, àwa ò gbàgbọ́ nínú ìbọn, àánú amọ̀ tank, nínú bọ́ǹbù nìkan, wípé Ọlọ́run bless wa nílẹ̀ adúláwọ̀ pẹ̀lú àwọn nǹkan kan tó jẹ́ pé amọ̀ tank ò ní dún, bọ́ǹbù ò ní dún. Kásà, ẹ tẹ̀síwájú sà.
Àwọn tá a jogún lọ́dọ̀ àwọn bàbá tiwa nìyẹn. So ìdí èyí tá a ṣe wò pé ká kúkú fi ìlú àwọn ọ̀dọ́ wa lágbára káàkiri ilẹ̀ Yorùbá, ẹni ìwé ẹ̀dọ́ kótókó bá tẹ̀ mẹ́ta òní wọ́n á lè bá àwọn èèyàn ń bẹ̀. Kò sí. So báyìí oníkálukú lè ṣe ń kí pẹ̀lú ṣe fi sínú olóòpàá tó fi dàbí ni pé àwọn akíkanjú reduce ilẹ̀ Yorùbá, because we cannot do anything without unity. Tó tá a bá parapọ̀ lálẹ́ fi rí nǹkan kan ṣe. Àwọn ẹ̀dọ́ ń bá wa jà kí kúṣe kan tó wa, but àwọn ní unity ni wọ́n lọ ṣe ń ṣe nǹkan tó ti wọ̀nyẹn. They are unity. Tí ìkan ṣe ìgbálẹ̀ yẹn kan ṣo ṣe ìjọba lókè àbí gbálẹ̀ sà.
Ìgbálẹ̀ ẹ̀yẹ kan ò ṣeé gbálẹ̀, oṣooṣù ọ̀wọ̀ ló máa ń gbálẹ̀.
Tá a bá pa kúta pa ọ̀pọ̀pọ̀ lọ́fẹ̀ẹ́ gbà tí òde òní mọ́. So ìdí ẹ̀ ká ṣe wò pé ká kó àwọn ọ̀dọ́ jọ ní gbogbo ìlú káàkiri ilẹ̀ Yorùbá, ká lè ṣe ìrọ̀lára pẹ̀lú ìlágbára fún wọn. Èyí ò lè ṣe tẹ́lẹ́nu ohun táwa ti wà lẹ́yìn ẹ̀sìn pẹ́ ni. Ẹ̀ bí mo ṣe sọ, mo ní February 1998 mo ti wà ní OPC. Tí bá jẹ́ sójà, wọ́n ti pẹ̀lú láti 1998 síbi 25 years. Èyí náà ti mọ́ra kì í. So tí ẹni bá wá ń sọ̀rọ̀ ogun, wọn mọ̀ pé tó ní experience ogun ni. Yàtọ̀ sí bóyá pé ti ẹlẹ́nu. Ẹ understand báyìí. Sọ ọmọ Yorùbá ni mí, àti kórí àwọn afẹ́fẹ́ mu wà ní òde máa sọ àwọn ibi tí mo ti participate ní ilẹ̀ Yorùbá. Tó láwọn kíní kan wà nínú mi ò kí mú. Ṣé ní bàbá tó ń gbé náà, wọ́n máa ń sọ kíní kan fún mi, á ní akẹ́kọ̀ọ́ tó kí kò kúta ìlú ẹ̀.
Akíkanjú kì í ṣe kí ni sà?
Bàbá mi máa ń sọ kíní kan fún mi pé akíkanjú sọ bẹ́ẹ̀.
Ah, service fẹ́ já wa nírọ́. Bàbá.
Ẹ̀lú jẹ́ ìmúni báyìí.
Bẹ́ẹ̀ ni, akíkanjú kò gbọ́dọ̀ kógun jàlú ẹ̀.
Kì í kókó jà rárá, kò dára. Èèwọ̀ ni. Tí bá lọ kókó da Àkúrẹ́, àbí mo lọ kókó da Ògbómọ̀ṣọ́, àbí mo lọ kókó da Ọ̀yọ́, kò lè dùn lẹ́nu mi láti sọ lẹ́yìn àwa ara wa. Torí kan ní gbogbo bàbá.
Bàbá, ẹ jẹ́ n wá béèrè nǹkan kan sà.
Ṣùgbọ́n tá a bá fẹ́ Tó dé ẹ̀yà mi tí mo ti darí, òun ní ogun Èjìmá 2006 and 7.
Ẹ ti fèsì díẹ̀ rí. Ẹ kópa nínú ogun Èjìmá ní 2007.
Ìmá yẹ 2006, 2007. Ìgbà tí àwọn èyí máa ń yìnbọn, wọ́n yìnbọn complete 3 days tí ìbọn wọn ò dún. Èmi ni Ọlọ́run lò fún wọn ní ìgbà náà tí mo fún oúnjẹ tí wọ́n fi dún.
Bàbá, ṣé tí n bá gbé yín wá live, tí n bá ní kẹ́ máa bọ̀ kẹ́ pàdé mi nílùú kan, tó bá possible lọ́la, torí èmi àtàwọn akíkanjú ọmọ Yorùbá kan máa pàdé nílùú kan lọ́la, ǹjẹ́ lè pàdé wá kẹ́dẹ̀ ṣe interview live, kẹ́dẹ̀ gbójú yín jáde láì fi aṣọ bojú, káwọn èèyàn dẹ̀ rí yín?
Ẹ kò tí ì lè jẹ́ ọ̀la ìwọ̀n tá a máa mú dé tá a máa ṣe. Èmi ò ṣe èèyàn tó ń fi nǹkan kó títí bá fẹ́ sọ̀rọ̀.
Ẹ kọjá ẹni tó máa fi nǹkan bójú tá a fẹ́ sọ̀rọ̀.
Àánú ọmọ ìyá kò sí kú tó máa pàpàdà ní bá kó lórí ẹgbẹ́.
Kábíyèsí Elédùmarè.
Wọ́n tó wá sọ pé.
Bàbá, mò ń gbádùn yín, inú mi ń dùn. Now, kí wàá lẹ rò wípé èèyàn lè ṣe? Kí lẹ rò pé èèyàn lè ṣe? Kí lẹ rò pé èèyàn lè ṣe? Ṣé ó yẹ kí àwọn akíkanjú àti àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àbáwọn lọ́balọ́ba, ǹjẹ́ ó yẹ ká máa jà, àwọn akíkanjú wa nílẹ̀ Yorùbá pẹ̀lú àwọn lọ́balọ́ba? Ìmọ̀ràn wo lẹ ní fáwọn akíkanjú tó yẹ pé akíkanjú tiwọn, ìjọba ló fi ń bájà, ló fi dojúkọ?
Akíkanjú kì í bọ́ bá jà.
Akíkanjú kì í bọ́ bá jà.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yàrá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá tèmi.
Bàbá mi máa jẹ́ kí n mọ̀ wípé ọba kò kì í bínú akíkanjú, bẹ̀rẹ̀ kí ojú kì í bínú ọba.
Ọba kì í bínú akíkanjú.
Lórí àwọn méjèèjì, ipò olórí, ipò aṣáájú ni wọ́n wà.
Ọba kì í bínú akíkanjú, akíkanjú kì í bínú ọba.
Akíkanjú kì í bínú ọba. Akíkanjú tó bá ti bínú ọba, inú wọn ò kì í pẹ́.
Kábíyèsí Elédùmarè.
Tó bá ti akíkanjú, ìgbà tí wọn ò kì í tòrò.
Ìyẹn ló ń jẹ́ wípé kí ọba pẹ́ láyé kó lọ kọrin kése, ìta ló ń gbé. Kọ́ba kútè nítọ̀la, inú ló ń gbé.
Bẹ́ẹ̀ni.
Ó mà ṣe o, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò mọ̀wé, wọn ò gbówe ńgbà tó gbélé. Bàbá mi, ẹ má bínú, ẹ̀mí ni wípé ìgbà tí àwọn tó wá bá ìlú tẹ́ ẹ jà fún, ìgbà tí wọ́n yìnbọn fún odidi ọdún ọjọ́ 3 tíbọn wọn ò dún, Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn sà?
Wọn ò dún.
Oh my God, inú ti bí àwọn network. Nǹkan tó ń gbọ́ yẹn ò dùn wọ́n wọ́n nú rárá, wọ́n ti tọwọ́ bọ̀. Bàbá, ẹ jẹ́ ń pa kí n pè yín padà. Àwọn ọmọ Yorùbá ń gbádùn yín lọ́wọ́. Ìṣẹ́jú 3 ló dẹ̀ kù ta ní. Ó mà ṣe o. Ah. Mr. Sunday Adébánjọ, wọ́n ní ọ̀rọ̀ bọ̀dá yẹn mú yes. Ó tún wá débì kan, wọ́n ní, "No, no, no, don't bring him out, please." Kò sí nǹkan kan. Ẹ wo, ẹ má jẹ́ atọ́nra wa jẹ́. Ẹni tó bá fẹ́ parọ́ ló máa sọ pẹ́lẹ́rì òun wà lẹ́ǹkùlé. Àwọn kan ló ń sọ̀rọ̀ ń bì, wọ́n ní ká má jẹ́ ká rójú yín o, wọ́n ní ká má jẹ́ ká rójú yín rárá o. Ẹ rẹ́rìn.
Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ìgbà tí ì ṣe pé ènìyàn ló jáde tó fẹ́ sọ ní gbangba. Àgbéyà tí àwọn alájẹ́ ọmọ lágbéjá gbé. Tó bá ti jẹ́ ọ̀rọ̀ ààbò ni. Kò sí nǹkan tí èèyàn ṣe tí ò kí lọ́ta. Kò sí nǹkan tí èèyàn ṣe tí ò kí lọ́ta. Ṣùgbọ́n tí èèyàn bá ti tó tí ó máa borí ẹ̀.
Èmi tí ẹ ń fi gbogbo ẹnu sọ, ọ̀pọ̀lọpọ̀ wa, àwa la wọ̀ta fúnra wa. Jẹ́jẹ́ lọ̀tá máa jókòó ẹ̀, tá a máa lọ máa ti gígun lójú. Ǹjẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tí àwọn èèyàn ń pariwo yìí, most of them náà, wọ́n ní oníṣègùn, wọ́n ní babaláwo, wọ́n ní akíkanjú bíi tiyín tọ́. Òkè tẹ́yìn ò bá jáde lénìí, báwo làwọn èèyàn ṣe fẹ́ mọ̀ pé irú yín wà níbì kan?
Kò sí olóṣèlú kan tó máa wà tí ò ní ní awo àbí ní àbá tàbí ní àwọn akíkanjú.
Kábíyèsí Elédùmarè.
They cannot do without those people tí mo dárúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Ah, àwọn èèyàn wá ní bí èèyàn bá ti jẹ́ olóṣèlú pé ọmọ bọ̀tá ni wọ́n, wọ́n gbọ́ nǹkan kan, pé wọn ò dá nǹkan kan mọ̀, pé èèyàn lè sọ̀rọ̀ sí wọn ní àwọn èèyàn lè.
Gbọ̀ngàn làwọn olóṣèlú fúnra wọn.
Kí lẹ pé sà?
Ayé ni àwọn olóṣèlú fúnra wọn sẹ́.
Kábíyèsí Elédùmarè. Ohun tẹ́lòmíì fi ń sarí láàárọ̀ kùtùkùtù tó bá jí ò dáa, ẹnìkan wá dédé máa perí ẹ̀ lẹ́ni tó sì.
Ẹnìkan tó máa ṣe òṣèlú tó máa wà nípò gíga kan tí ò ní báyé jẹ́, kò possible.
Kò sẹ́ni tó máa ṣòṣèlú tó máa wà nípò gíga kan tí ò ní báyé jẹ, àìjẹ́ bẹ́ẹ̀ wọn ò ní jẹ́ ó débẹ̀.
Kó débẹ̀. Débẹ̀.
Kábíyèsí Elédùmarè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ bọ̀.
Ẹnìkan sọ pé òun ayé máa bá yìí lọ, òun ayé ni òṣèlú jẹ́. Ẹ̀dọ́ máa ṣe gbọ́dọ̀ báyìí, ó gbọ́dọ̀ báyé jẹ́.
Ohun tí Bíbélì sọ ni pé ohun ayé á báyé lọ, ohun ayé ni òṣèlú jẹ́.
Òun ayé ni òṣèlú.
Kábíyèsí, ẹni bá máa ṣòṣèlú wá báyé jẹ. Ọ̀rọ̀ rẹ o.
Báyé jẹ́.
Ẹnìkan ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sà. Wọ́n ní not that gbogbo, ah, mi ò rí kíní yẹn kà, mi ò rí kíní yẹn kà, mi ò rí kà. Ibi tá a wà yìí dúdú díẹ̀. Ẹ má worry, ẹ má worry, màá gbìyànjú láti gbé bàbá yìí jáde wá. Ẹ rí wọn. Àwa ò kì í ṣọ̀tá ọba, àwa ò kì í ṣọ̀tá olóṣèlú, àwa ò dẹ̀ kì í ṣọ̀tá ìjòyè. Ọ̀tá àwọn tó fẹ́ palẹ̀ Yorùbá run, ọ̀tá wọn là wá. Mo dẹ̀ ń sọ kíní kan, ẹ sà, ǹjẹ́ ẹ sà, mo fẹ́ sọ̀rọ̀ kan sà. Ǹjẹ́ láàárín àwọn olóṣèlú, ǹjẹ́ kò gbogbo olóṣèlú ni ò fẹ́ kílẹ̀ Yorùbá dúró? Ǹjẹ́ gbogbo olóṣèlú nínú wọn ò dùn sí ilẹ̀ Yorùbá? Ǹjẹ́ gbogbo olóṣèlú ni ọ̀tá ọmọ Yorùbá?
Kì í ṣe gbogbo olóṣèlú. Kì í ṣe gbogbo olóṣèlú, bọ̀dẹ́ lomi ẹ̀ pé inú lóko ẹ̀yẹ máa ń gbé.
Kábíyèsí.
Ìfẹ́ tó ní sí ètò yẹn lẹ́lòmíì kò lè sọ síta ni. Kò sẹ́ni tí ò mọ nǹkan tó dáa. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ pé tí ilẹ̀ Yorùbá bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan pé nǹkan tó dáa ni. Bọ̀ṣẹ́ mọ̀ pé ibi téèyàn ti ń jẹun báyìí, Yàtọ̀ síbi téèyàn ò tí ì rí. Òun ló túmọ̀ sí òun àwọn bàbá wa tó ní èṣù téèyàn ti mọ̀ sí pé ó sọ̀ ju ángẹ́lì téèyàn ṣẹ̀ṣẹ̀ tó fẹ́ mọ̀ lọ. Ìdí èyí tó fi dàbí ni pé àwọn tó wọ́n fèsì ibẹ̀ yẹn, ṣùgbọ́n ọkàn wọn wà ní nǹkan tí àwọn èèyàn wọn ṣe, wọn ò lè gèsì.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ǹjẹ́ kò kí ń ṣe pé
Ibi tí máa mọ̀ ní wípé ẹ wo bó ṣe ń ṣe Yorùbá Nation yẹn. Ṣé mo pé kò sí ìtàjẹ̀ sílẹ̀?
Kò sí ìtàjẹ̀ sílẹ̀, bẹ́ẹ̀ ni.
Kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́yìn Ìgbò.
Gbogbo ibi tí bàbá Májàsọ́lá dé pátá, àríkọ́dù ẹni ìtàjẹ̀ sílẹ̀. Ọlọ́run ò jẹ́, kò lè ṣe bẹ́ẹ̀ lẹ́ Ìgbò. Kábíyèsí Ọlọ́run.
Reason is that àwọn politics wọn, the main people tó jẹ́ politics ibẹ̀, they are not interested pẹ̀lú Biafra. They believe in Nigeria. But most of leaders ní ilẹ̀ Yorùbá, wọ́n wá ẹ wo Akérèdọ́lù, ẹ̀ rí bó ṣe support Ìgbòho ńgbà tó lọ destroy ilé ẹ̀, tó fi pa àwọn èèyàn méjì ilé ẹ̀. Gómìnà wo lẹ rí bẹ́ẹ̀ ní gbèsè rí tó sọ̀rọ̀ tó dédé jáde tó bẹ́ẹ̀ yẹn rí pẹ̀lú àwọn ọmọ Ìgbò pé wọ́n pa ẹnìkan, ó bí òun nínú àmúpáyé sí ẹnìkan? Wọn kì í sọ̀rọ̀. So ká má kọ̀ wọlé tọ́ra wa jẹ́, tó bá ṣe pé fún olóṣèlú kan, kò mọ nǹkan tó ń ṣe ni.
Ẹni tó bá ń ṣépè fọlọ́ṣèlú ò mọ nǹkan tó ń ṣe ni.
Kò mọ nǹkan tó ń ṣe ni, yes now.
Torí gbogbo wọn kọ́ lọ̀tá wa, àwọn míì ò kàn lè sọ̀rọ̀ síta ni.
Ọdẹ tó dẹ pàkúté méjì, kì í ṣe pé ó yẹ òpé ó mọ nǹkan tó ń ṣe o.
Kábíyèsí Elédùmarè. Bàbá, ẹ bá mi tọrọ yẹn sọ kọ́ lè gbọ́ dáadáa sà.
Pàkúté méjì, mo ní ọdẹ tó dẹ pàkúté méjì, tó dẹ takuntakun méjì, ó mọ nǹkan tó ń ṣe, kì í ṣe pé kò pé.
That means
Yorùbá tó yẹ pé àwọn kan wà in support with politics, táwọn kan wà pẹ̀lú Yorùbá Nation.
Oh my God, bàbá, ẹ̀yin gan ti wà overloaded. Ẹ kàn ń drop ẹ lọ ní ẹ̀ tí ẹ dúró rárá rárá. Bàbá, ẹni ọlọ́dẹ tó dẹ tàkúté méjì kò kì í ṣe wèrè, ó mọ ohun tó ń ṣe. That means ó léwu kéèyàn máa gbé ìgbésẹ̀ láyé kó má ní plan B.
Yóò gbọ́dọ̀ máa ronú sọ́nà kan.
Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Oh my God, mi ò mọ̀ páwọn èèyàn báyìí tún ṣì wà. Ó wá yà mí lẹ́nu, wọ́n ń bú wọ́n àwa tá a bá sọ pé ó yẹ kéèyàn ní second thought, ó yẹ kéèyàn ní plan B. A kàn lè máa pariwo, ok, Yorùbá Nation kò ní sí election, election wà. Yorùbá Nation, wọn ò ní ṣe campaign, wọn ṣe campaign mọ̀nà káì. Yorùbá Nation, wọn ò ní wọlé wàláì. Ọ̀ṣun ló kọ́kọ́ jókòó, bàbá Adélékè ló kọ́kọ́ jọ́ mọ̀ pọ̀ ọmọ aládé ládé lòun ládé ládé ládé. Lẹ́yìn ẹ̀, ẹnìkejì náà wọlé, aha, ó di kàtà. Ìgbà tó yá, bàbá àgbàlagbà Jagaban ó fọ balẹ̀. Ok, ṣé kò ṣẹlẹ̀? Ok, now ṣé ká wá sọ wípé ìran Yorùbá ti parí nìyẹn? Irọ́, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ dùn ni.
Nǹkan tí ò yé àwọn èèyàn ni pé ṣé Yorùbá á kì í gbé ogun o.
Ó mà ṣe o.
Ẹ̀gbọ́n mi sà.
Yorùbá kì í ṣe kí ni sà?
A kì í gbé ogun, a kì í fọwọ́ ara wa dá ogun sílẹ̀.
Yorùbá ò láìkí kọ́ pé ogun, kábíyèsí.
Tí ogun bá wá dé, àwa máa ń ṣẹ́gun ni, a kì í gbógun.
Bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ bá mi fún wọn jẹ lẹ́ẹ̀kan sí, ẹ bá mi tún ọ̀rọ̀ yẹn sọ sà, mò ń gbádùn yín gan.
Yorùbá ò kì í gbé ogun.
Yorùbá kì í pe ogun.
Tógun bá dé, àwa máa ń jagun, a máa ń ṣẹ́gun ni.
Ṣùgbọ́n tógun bá dé, àwa máa jagun, a máa ṣẹ́gun kàṣà. Bàbá, ẹ máa sọ̀rọ̀ yín lọ, mi ò sọ nǹkan kan mọ́, mi ò ní question kankan mọ́. Ẹ kàn bẹ́ẹ̀ mi bá ṣe darí yín pé káwọn ọmọ Yorùbá máa gbọ́ gbogbo ohun tẹ́ bá fẹ́ kọ́ gbọ́, ẹ máa sọ lọ.
Á wù mí tá a bá lè rí àwọn ọ̀dọ́ káàkiri ní ilẹ̀ Yorùbá. Àwọn tí Ọlọ́run fi kíkí àwọn náà pẹ̀lú àwọn bàbá tiwa náà ti ṣe wà. Àwọn náà ṣe láwọn àgbálẹ̀. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, 2018 ni bàbá mi kú àtijọ́ 127 years.
Kàṣà, ẹ̀yin gangan lẹ practice Yorùbá. That means bàbá yín wọ 127 years.
Yes, ló fi kú, yes. A lè sì ní àwọn àgbà nílùú mi lè ní ẹ̀sìn láwọn ọmọ 140 something years bẹ̀.
140 something.
Tó jẹ́ àgbà ọdẹ, tẹ́ bá dé òun, ẹ béèrè pé ẹ béèrè apamálẹ̀ gbé.
Bàbá kan wà, oúnjẹ apá má lè gbé.
Apamálẹ̀ gbé, yes.
Ah, tàgbẹ̀tọ́ lọ́dẹ, àwa láìkí ká máa rin irú rìn bẹ́ẹ̀ yẹn. A lè wá wọn wá, a máa ń wá àwọn bàbá bẹ́ẹ̀ yẹn lọ.
Àgbàlagbà ọdẹ ni. Bí sì bá àwọn àgbà ńlẹ́ tó yẹ pé kán tó kú tán ló 177.
177.
Yes,
Láyé Indomie tá a wà yìí náà, but àwọn yẹn ò kì í jẹ Indomie o.
Bá ń gbọ́ mi báyìí, wọ́n á máa wá síbi tí mò ń sọ, bàbá lọ́nà òkè náà máa ń korúkọ ẹ̀, 177 ló lò láyé.
Kábíyèsí Elédùmarè.
Àgbà ọdẹ náà, ọdẹ làwọn náà.
Ọlọ́run máa bless wa nílẹ̀ Yorùbá o. 177, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Yes.
Àwọn èèyàn lọ́wọ́ ká lè fi ṣe àǹfààní fún ilẹ̀ Yorùbá. Eléyìí ò kì í ṣe pé bóyá pé èèyàn fẹ́ ta àkó fún wọn. Because nǹkan táwọn lọ́balọ́ba mọ̀ sí ni. Ohun táwa ní ni pé kárí àwọn olóòótọ́ ọ̀dọ́ tó ready fún àlàáfíà.
Ah, àwọn olóòótọ́ wà o. Tí n bá dé rí àmì láìlímọ̀ṣọ́, ẹ lè rí 1,000 o. Tí n bá dé Ìmẹ̀kọ, ẹ lè, tí n bá dé Mẹ̀kọ, tá a bá dé Mẹ̀kọ, ó kéré jù, ẹ lè rí 300 o láàrin one hour. Tá a bá rìn bó ṣe káàrin, tá a bá pé dọ́gbọ́n, tá a pera wá sí, tá a pàrọ̀ ilé ọba góró yá Mẹ̀kọ. So àwọn èèyàn wà, àwọn èèyàn wà, ṣùgbọ́n àwọn náà ń wá ẹni tó lè ṣe òótọ́, ẹni tó lè jẹ́ olóòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ ó ń fi àwọn ọmọ yẹn, ó ń fi wọ́n gbowó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn gan náà, ìmíì tí wàá dẹ hànà, ìmíì ti dolè, òun gan wá wẹ́ni tó máa gbá. So gbogbo ẹ̀ làwa náà gbọ́dọ̀ ṣọ́ra, a gbọ́dọ̀ ṣọ́ra gidi. Ẹlòmíì ò tiẹ̀ fẹ́ ṣiṣẹ́ mọ́, kó kàn gbọ́ pé ẹ security wà mí kan, vigilante, opportunist lẹlòmíì báyìí. Ẹlòmíì ò ready àti ṣiṣẹ́, but àwa kan wà, àwa ready àti jẹ ìyà sá.
Àwa ní ìbúra tó dájú, èmi ò lè máa bèrè irú wọn yẹn. Ọmọ tó bá ṣe nǹkan tó kì í ṣojú ẹ̀rí nǹkan tó tún ìjọba.
Lẹ́sẹ̀kẹsẹ̀ kásà.
Kò sẹ́ni tó dalẹ̀ rí tí ò lẹ́nu bàtà wa bẹ̀rẹ̀ iṣẹ́. Kò sọmọ tá a gbé búra tó dalẹ̀ tó wà láyé lẹ́nu.
Tó bá ti dá báyìí, wọ́n lọ ni.
Ó ṣe pé complete 10 years ní some post congress ẹ̀kú tí wèé tí mo sọ pé wọ́n dá sílẹ̀. So bí ọlọ́sìn bẹ́ẹ̀ tẹ̀mí ẹ̀ bẹ́ẹ̀ mú wà pé 10 years ká tó rí àwọn irú àwọn tẹ̀sẹ̀ tó jọ yìí, wọn ò dẹ̀ mú jẹ tó fi lọ. So òun yẹn òun ṣe ẹni tó bá fẹ́ràn ara ẹ̀, tó bá mọ̀ ká alágàbàgebè lòun, kó má wulẹ̀ wá ni.
Ẹ ti ń gbọ́ báyìí, gbogbo ọmọ Yorùbá tó bá rí fídíò yìí, tó fẹ́ ṣẹgbẹ́ ọlọ́dẹ àbó fẹ́ ṣe security, wọ́n ní tó bá fẹ́ràn ara ẹ, nǹkan tó wà ń bí kì í ṣeré. Wọ́n ní tó bá fẹ́ràn ara ẹ, àbẹ́ni tẹ́ fẹ́ ní kó ẹni tó fẹ́ mú yàn wá, tẹ́ bá fẹ́ràn ẹ̀, tó bá fẹ́ràn ara ẹ, má wàá join ni wa o, torí pé tó bá ti wá, tó bá ti búra ẹ, ó di ẹran dídín lọ́nà fún nìyẹn o, straight ni o. Ahẹ́n.
So àwọn ènìyàn believe pé ìbúra wà, ìbúra ṣì wà.
Bàbá, ẹ mí ní wípé ẹ sọ nǹkan kan tó múnú mi dùn, tí mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn ẹlẹ́gbẹ́ mi tó jẹ́ ọmọ akínkanjú ọmọ Yorùbá ni wọ́n máa dùn sí. Ẹ mí ní pé ẹ ti experience ibi tí àwọn ọ̀tá ti ya wọ̀lú tó fẹ́ gbàlú, àwọn gbàlúgbàlú, àwọn gbalẹ̀gbalẹ̀, wọ́n dẹ̀ yìnbọn fún ọjọ́ 3, ìbọn wọn ò dún.
Bẹ́ẹ̀ni sà.
Nílẹ̀ Yorùbá tá a wà yìí.
Ìjìmá nìyẹn ní nílé ìgbéra náà.
Ìlú Ìgbìrà ló ti ṣẹlẹ̀.
Yes, ìjìmá.
Ok, ó dáa, kò jẹ́ bó ṣe jẹ́.
Wọ́n máa gbórúkọ rẹ̀ bẹ́ẹ̀.
Ó dáa. Ah, màá ṣe kinní kan, màá bá yín sọ̀rọ̀ tá a bá ti parí program yìí sìn. Mo ti ń rí àwọn signal kan, màá pè yín padà. Ìpàdé àwọn lágbàlagbà kan wà tí màá wish kẹ́yìn náà attend. Ìkan ti dé lọ́la tán, tẹ́ ẹ̀ bá lè wá títọ̀ la, torí ó ní àwọn kan tó fẹ́ ṣẹlẹ̀ láwọn ìlú kọ̀ọ̀kan lọ́la, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá lè bá wa ṣèpàdé pẹ̀lú wọn, á jẹ́ pé à ń pè yín, à ń pè yín, there will be dialogue. Ìyẹn ẹlẹ́ẹ̀kejì wá ni pé tí mo fẹ́ fi parí ẹ̀ sà, òun ni pé ẹ sọ̀rọ̀ kan, inú mi dùn. Ẹ ní ẹ̀yin ò gbọ́kànlé olóṣèlú, ṣùgbọ́n ṣá ẹ ò bólóṣèlú jà. Ẹ ò gbọ́kànlé ọba, ṣùgbọ́n ẹ ò bọ́ ọba jà. Àwọn lọ́balọ́ba gan endorse organisation yín.
Àwọn là ń bá tún ṣe kí ló bá dàrú mọ́ wọn lórí.
Àwọn lẹ́ ń bá tùlù ṣe kí ìlú má bàa dàrú mọ́ wọn lórí.
Tó bá ṣẹlẹ̀ lé ní orúkọ náà máa dá lọ́la.
Ìlú tó bá túlé ní orúkọ ọba bẹ̀ lọ́ máa dá lọ́la.
Ọba rẹ̀ péjọ máa rí bẹ́ẹ̀ ní lọ́la.
Ok sà, àwọn náà ti gbọ́.
Ẹni tó bá jẹ́ àjàjàgbara bí atúnṣe gbọ́dọ̀ máa wà pẹ̀lú ọba ní gbogbo ìgbà. Kó lè dá lórí, kó lè dá ìlànà méjèèjì fẹ́.
Àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ lẹ́ ń sọ. Ẹni tó bá jẹ́ ajagunjagun nítòótọ́ tàbí ajìjàǹgbara nítòótọ́, ó gbọ́dọ̀ máa wà pẹ̀lú ọba.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí Ọlọ́run. Èwo nípa àwọn ọba yẹn, ọba alágbádá òṣì, ọba alágbádá òfò, ọba aládé wèrè, ọba wèrè, ọba múkọ, ọba tí ò ń ṣọba, ọba tó ti tán.
Yorùbá.
Ah. Wọ́n bà nǹkan jẹ́ o, ṣùgbọ́n lágbára Ọlọ́run, Májàsọ́lá ẹ̀ ní jẹ̀yà yẹn gbé. Ohun tí mo kàn lè sọ nìyẹn. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin akíkanjú tó tẹ̀dẹ̀ kù, tẹ̀dẹ̀ sì wà báyìí, lágbára Ọlọ́run, ohun tí yín náà máa jákè, ayé á gbọ́ tí yín náà, wọ́n á gbà á, torí pé ẹ sọ̀rọ̀ kan, ẹlẹ́nìkan ṣe ò lè dá ṣe ẹnìkan ṣo. Ǹjẹ́ ẹ sà, ǹjẹ́ mọ̀ pé Ìsẹ́yìn lásán tí mo lead àwọn èèyàn lọ, táwọn Àgbẹ̀kọ̀yà, ìgbà tí mo gbọ́ pé fẹ́ máa stay ní orúkọ Àgbẹ̀kọ̀yà, and by the grace of God, I am one among the speaker for Àgbẹ̀kọ̀yà home and abroad for now, national level. Nígbà tó rí akitiyan mi lọ́pẹ̀ mi mọ́ra pé òkè kájọ máa ṣe, mo dẹ̀ ní kò sí problem.
Ìgbà tí mo wá gbọ́ pé wọ́n rubbish wọn pé ṣèbọ́ sọ pé Àgbẹ̀kọ̀yà wà, kí ló wá ṣẹlẹ̀? Wọ́n ti pàlù sẹ́yìn irun o, wọ́n ti fẹ́ kó lù ú sẹ́yìn tán o, wàhálà ti dé o, èèyàn ò lè lọ tọ̀ lẹ́ǹkùlé o. Ó dà, ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, wọ́n ti fìjà lọ wá o, ẹ jẹ́ ká lọ yẹ̀ wò ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá ṣeé ṣe ká tiẹ̀ ìwo ibi tí gbóná wà, ká tiẹ̀ wo adẹ̀ lọ. Ǹjẹ́ mọ̀ pé gbà tá a lọ, tá a dẹ̀ táwọn èèyàn kan dẹ̀ rí, àwọn èèyàn ò dá sà ṣe ni kí ẹ jẹ́ ká múra, ká ṣọ́ra wa. Ẹ lè believe wípé wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá ṣubú mi. The next thing ni pé wọ́n kọ́kọ́ gbé àwọn kan dìde wípé kọ́ lọ máa sọ ní gbogbo ìlú yẹn pé fake làwọn tí mo kó wá ìlú wọn, kì í ṣe Àgbẹ̀kọ̀yà. Ká tó wí ká tó fọ̀, brother kan tó jó lórí ọ̀dọ́, àwọn jáde, wọ́n sọ tiwọn bó ṣe yé wọn sí. Casmon Media, àwọn jáde, wọ́n sọ, wọ́n ṣe program live tó dárúkọ mi ni o. Táwọn akúrẹ̀tẹ̀ ẹ̀dá kan náà bẹ̀rẹ̀ sí ní àpótí ẹ̀rí wo èkíní kan kìnìkan orí jákujáku tó wọ́n láti sọ sáwọn bàbá wọn àtàwọn family wọn. Mi ò wo bẹ̀, mi ò bá Casmon dìjà. Mo tún comment sórí program Casmon pé, "My brother, don't worry, we shall see." Ẹ lè believe pé wọn ò mọ̀ wípé mo ní fídíò ìgbà tá à ń bá àwọn àgbààgbà ìlú yẹn ṣèpàdé, mo tọ́jú yẹn. But ìwọ̀nba táwọn ọ̀dọ́ ṣe, àwọn ọ̀dọ́ láàrin àwọn Àgbẹ̀kọ̀yà yẹn, ìwọ̀nba tó ṣe ni mo kọ́kọ́ gbé síta. Ká ní pé àwọn àgbààgbà yẹn ni mo kọ́kọ́ gbé fídíò wọn síta, mo sure pé a ò lè wọ 5,000. But àwọn ọ̀dọ́ tí wọn ò mọ̀, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbéra nínú Àgbẹ̀kọ̀yà, mo wá ṣe fídíò wọn pé a ti lọ sílùú sẹ́yìn o, a dúpẹ́ o, a ti rí àwọn àgbààgbà o, adáàfin ọba o, a ti ṣe ìwọ̀nba tá a lè ṣe o, wọ́n ní ká ní sùúrù o, wọ́n ní pàwọn náà ti ń gbègbèsẹ̀ o, wípé àwọn àgbààgbà ló ti dé o, pé ogun kì í jà lù sẹ́yìn o, àwọn fẹ́ sùn díẹ̀ lóòótọ́, ṣùgbọ́n àwọn ti tají, pé táwọn bá nídìí ìrànlọ́wọ́ tiwa, àwọn á pè wá létà, ká sì máa lọ ná. Bọ́ ṣe bẹ̀rẹ̀ ariwo nìyẹn. Ẹ lè believe pé ẹni tí ò bá mi share program mi rí láti bí ọdún bíi 4, ó bá mi share program yẹn sà. Ìgbà tí mo máa wo àwọn tó share program yẹn, as of this morning, wọ́n ti lọ ní 2,700 láwọn èèyàn tó share program. Mi ò sọ views o. Àwọn tó share program yẹn ti ń lọ bí 2,700. Kẹ́ lè mọ̀ wípé bá a bá ṣe sọ pé à ń jàjàǹgbara fáwọn èèyàn, ká tún máa ṣọ́ra wa nílẹ̀ Yorùbá yìí. Yàtọ̀ sí yẹn sà, fídíò yẹn ti wọ 400. Ìjọ tí mo ti ń ṣe program, kódà ìgbà tí mo ṣe program torí bàbá Ìjẹ̀ṣà ń gbà yẹn wípé Ọlọ́run máa dìde fún bó ṣe fẹ́ kórí, kò ní rí bẹ́ẹ̀, tó bá yẹ ọwọ́ agbára máa yí ọwọ́ agbára padà. Tí mo ṣe ń gbà yẹn, program yẹn lọ gan, ó fẹ́ súnmọ́ 200,000 tó wò. Mi ò tí ì ṣe program rí kó wọ 400,000. Wọ́n ti wá believe pé bọ́n ṣe rí pé àwọn tó tẹ̀lé mi, wọ́n kó bọ́n dání, wọ́n dẹ̀ múra bíi jagunjagun, pé wọn kì í ṣe original, ọ̀tọ̀ nìkan tó pè wọ́n. Wọn ò mọ̀ pé a ní background, wọn ò mọ̀ wípé gọ́fìmẹ̀ntì mọ̀ nípa ìrìn àjò tá a rìn. Ó wá bá mi gbé fídíò yẹn síta kí gbogbo ayé lè rí, kó ba lè probe wa. Mo wá ń rẹ́rìn bàbá. Ngbà tó mo jẹ́ káriwo yẹn ta, mo jẹ́ káriwo yẹn ta. Ngbà tó di bí ìjọ́ kẹta sí ìjọ́ kẹrin, bí mo ṣe gbé ibi táwọn àgbààgbà ló ti sọ̀rọ̀, mo bá gbé yẹn jáde. Bàbá, bá ṣe ń sọ̀rọ̀ yìí, program yẹn ti lọ. Ẹ ta ìjọ wo la lọ sí Ṣàgámù náà? Tàbí Sunday wo? Ìjọ wo? Kílẹ̀ ní?
Èní ni Thursday.
Èní ní Thursday. Láti Sunday, ó ti lọ bí ọjọ́ 5 báyìí, program yẹn ò tí wọ 20,000. Kẹ́ lè máa wo ohun tó ń jẹ́ Yorùbá á free nínú kàgan. Ìṣubú ara wa la máa ń wá. Mo dẹ̀ ti sọ̀rọ̀ kan, àwọn Àgbẹ̀kọ̀yà níṣẹ́ ṣe, àìfẹnukò Àgbẹ̀kọ̀yà òun ló dá OPC lẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ OPC nígbà táwọn Àgbẹ̀kọ̀yà bẹ̀rẹ̀.
Bàbá Felix Fáṣẹ̀hùn, Àgbẹ̀kọ̀yà ni wọ́n.
Ṣótán, bàbá Frederick Fáṣẹ̀hùn, Àgbẹ̀kọ̀yà ni wọ́n.
Àgbẹ̀kọ̀yà ni wọ́n. Àwọn ìyá tó ń jí mọ́lẹ̀ ni bàbá rí. Bàbá ti rí tipẹ́tipẹ́ pé tí ogun bá jẹ máa jalè Yorùbá lọ́la, àwọn ló máa dúró fún Yorùbá. Ìdí tí wọ́n ti gbé OPC kalẹ̀ gangan nìyẹn.
Now
Kò sí nǹkan méjì pé kọ́ lè máa jà fún ilẹ̀ Yorùbá láti gbé OPC kalẹ̀.
A dẹ̀ dúpẹ́ pé OPC dúró, bó tiẹ̀ jẹ́ pé oríṣiríṣi náà ń ṣẹlẹ̀, a ṣáà dúpẹ́ fọlọ́run, OPC dúró. Ìtòdẹ̀kù ń bẹ̀, Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Ẹ̀yìn OPC ní Yorùbá Nation náà tún bẹ̀rẹ̀ o. But ohun tẹ́mi fẹ́ mú jáde ni wípé
Most of OPC náà tó jẹ́ ikọ̀ tí OPC wà pẹ̀lú Yorùbá Nation.
Kí lẹ wí sà?
Mo ní most of OPC, gbogbo àwọn tó jẹ́ kíkọ́ tí Wọn náà wọ́n wà pẹ̀lú Yorùbá Nation.
Bẹ́ẹ̀ ni, wọ́n wà pẹ̀lú Yorùbá Nation, ṣùgbọ́n tí mò ń sọ ni pé ìjọ wo lẹnu wa fẹ́ kò? Ṣé ká máa dẹ́gbẹ́lẹ̀ dẹ́gbẹ́lẹ̀ la fẹ́ jẹ ni, àbí kádìjọ mọ nǹkan tó yẹ ká ṣe, tó yẹ ká ṣe, àwọn ibi tó yẹ ká dé ká débẹ̀, àwọn àgbààgbà tó yẹ ká súnmọ́ ká súnmọ́ wọn, káyé ṣẹlẹ́yàmẹ̀yà?
Mọ̀ pé problem kan tó wà nílẹ̀ Yorùbá láti ilẹ̀ wá ni pé àwọn àkìkọ́ ńlá wọn kì í fẹ́ kí kéékèèké kọ.
Bàbá, bá mi kọ́ màgé ẹnìkan ní kékeré tọrọ yẹn sọ.
Mo ní problem ta nílẹ̀ Yorùbá ni pé àwọn àkìkọ́ ńlá wọn kì í fẹ́ kí kéékèèké kọ mọ́.
Àwọn tọ́wọ́ wọn bá ti gé, àwọn kì í fẹ́ kọ́wọ́ ẹlòmíì ò yọ.
Exactly. So ìdí nìyẹn tó fi dàbẹ́ ni pé oníkálukú ń jìnnà sírò àwọn ènìyàn bẹ́ẹ̀.
Ṣó wá yẹ kí yẹn dénú Àgbẹ̀kọ̀yà? Ṣó yẹ kí yẹn dénú ìrìn àjò jagunjagun? Bẹ́ẹ̀ yẹn kan bá ti lóògùn kan, kò ní jẹ́ kí kejì ẹ̀ rí.
Kìrìsìtẹ́nì kan.
Sá.
Ẹ̀sìn Kìrìsìtẹ́nì láti ẹ̀gbà pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì ló táwọn ń bìlì báwọn lówó lè jù. Yà pé Kìrìsìtẹ́nì náà, ìjọ kan náà ni wọ́n fi bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìjọ ti pín sí yẹlẹ yẹlẹ. Ìjọ tó wà lẹ́ni àlùbátán.
Bẹ́ẹ̀ ni.
Oníkálukú dẹ̀ ń ṣe tiẹ̀. Ẹgbẹ́ bá tiẹ̀ pọ̀ lẹ̀ Yorùbá àbá ti ní ìrẹ́pọ̀, a máa ní problem.
Ẹgbẹ́ lè pọ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ ní ìrẹ́pọ̀.
A gbọ́dọ̀ ní ìrẹ́pọ̀.
Mo fàsìkò yìí bá gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà sọ̀rọ̀. À ń gbọ́ pé àwọn Àgbẹ̀kọ̀yà pé mẹ́ta sí mẹ́rin. Mo fàsìkò yìí bẹ̀ gbogbo Àgbẹ̀kọ̀yà. Nínú àwọn ọlọ́pàá, àrí wọléwọlé, àrí yellow fever, àrí mobile police, àrí ọlọ́pàá oníkóńdó lẹ́gbẹ̀ẹ́ títì, àrí ọlọ́pàá police station. Ọlọ́pàá ni gbogbo wọn sì ń jẹ́ o.
SARS wà ń bẹ̀.
SARS wà ń bẹ̀ o, CID wà ń bẹ̀ o, tí ò wọṣọ.
Wọ́n ara wọn, wọ́n respect ara wọn.
Wọ́n dẹ̀ jọ wọ́n dẹ̀ ṣe rí education gbà míì àti orientation kò kéré. That's why irú tẹ́ fẹ́ dálẹ̀ yìí, a máa ní ọjọ́ tó jẹ́ pé ẹ máa fún àwọn èèyàn ní orientation. Orientation gbọ́dọ̀ ó ṣe kókó.
Ó wà yìí, kódà à ń ṣe àwọn ìwé orientation book wa lọ́wọ́. Ó lọ́jọ́ tá a fi ń ṣe orientation fáwọn ọmọ ẹgbẹ́.
Ó lọ́jọ́ tẹ́ fi ń ṣe orientation.
À ń ṣe ìwé orientation book wa lọ́wọ́ tó jẹ́ pé each local government máa ní lọ́wọ́. Ó lè máa fún àwọn onídàánilẹ́kọ̀ọ́.
But ẹgbẹ́ tí yín kò tako Àgbẹ̀kọ̀yà, kò tako OPC.
Ah, ah, gbogbo wa ló gbọ́dọ̀ máa ṣe papọ̀. OPC ní Àgbẹ̀kọ̀yà, ẹgbẹ́ pọ̀ nílẹ̀ Yorùbá. Ọ̀rànmíyàn Hunters Organization wà bẹ́ẹ̀.
Ọ̀rànmíyàn organization.
Ọ̀rànmíyàn wà bẹ́ẹ̀. Ilé sọ.
Ọ̀rànmíyàn organization.
Yes now, Ọ̀rànmíyàn Hunters Organization. Bàbá Kéwé ti kò ní Ọ̀ṣun ló ní. Kódà nígbà tí Akérògùn wá sí Èkìtì, èmi ló kọ́kọ́ pè pé báwo ni, mo ní kó má wọlé, èmi á bá wọn àwọn èèyàn kan organize ẹ̀. Nígbà tó dẹ̀ ṣe nílùú mi, èmi mú wọn lọ bá ọba pé ìyẹn ò ní kì í àwọn ilé ẹgbẹ́ tèmi kọ́ ni wọ́n o, wọn ò dẹ̀ dí mi lọ́wọ́, ṣùgbọ́n fún security náà wà fún. Nígbà tí mo rí wọn sọ fún gbọ́dọ̀ lọ́dọ̀ kábíyèsí ni mo fi mú wọn wá bí ti dẹ̀gbà tọwọ́ tẹsẹ̀. Mo dẹ̀ ti fi ìgbà kan nínú ìlú Òmùò Èkìtì tí mo pe OPC, ẹ̀kúrẹ́ pé mo ti ń sọ̀rọ̀ yìí, tí mo pe OPC, tí mo pe àwọn vigilante, tí mo pe àwọn Ọ̀rànmíyàn organization pẹ̀lú ẹ̀ṣọ́, ó sì kó àwọn kan, ó sì máa rántí àwọn wọ̀nyẹn.
Àwọn sọ̀lúdẹ̀rọ̀ náà wà o.
So tí gbogbo adájọ́ ń ṣe meeting ní palace Olómù ọ̀fun Èkìtì. Adájọ́ ń ṣe meeting nù bẹ̀ fún security òun nígbà náà.
Kí ló wá dé tí irú joint collaboration bẹ́ẹ̀ yẹn, kí ló dé tí kò wá spread káàkiri gbogbo ilẹ̀ Yorùbá sà?
Ẹ ṣe mọ̀ pé èmi ló lórí ìwọ ẹ pé irú bẹ́ẹ̀ báyìí, ibi tí ọwọ́ mi ti ká àwọn ènìyàn ní. Ẹnu mi dẹ̀ ká ìlú ń bẹ̀. Torí àwọn tó ń mọ̀ mí, tó ń mọ ipò tí mo wà tó, they always respect me. Ẹni tó jẹ́ coordinator àwọn OPC, àgbàlagbà ni o. Tí bá máa wo nọ́mbà mi nínú àwọn ọmọ ẹ̀, bóyá kí n jẹ́ bíi nọ́mbà 7 àbí nọ́mbà 8 ni. Ṣùgbọ́n bàbá yẹn máa ń fún mi, kò sí nǹkan tí n bá pèsè tí ò kí ń dá mi lóhùn. You understand bẹ́ẹ̀ yẹn? So bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ tó kù, bẹ́ẹ̀ ni gbogbo wọn náà ṣe ń wọ́nà mi. So èmi ṣe plan by the grace of God this year, gbogbo each organization tó wà nínú Èkìtì, a máa ní ọjọ́ tí a máa fi ṣe meeting papọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá. Not only we alone.
Bàbá, afẹ́rú ẹ̀ lábẹ́òkúta, adẹ̀fẹ́rú afẹ́rú ẹ̀ lẹ́kọ̀ọ́. Lágbára Ọlọ́run, aṣojú Àgbẹ̀kọ̀yà, ìkan láàrin àwọn aṣojú Àgbẹ̀kọ̀yà lèmi, a máa darapọ̀ mọ́ yín.
Tàgbẹ̀ tọlọ́dẹ tọ́lọ́run tọwọ́ mi dá sílẹ̀, a máa darapọ̀ mọ́ yín. Nǹkan tá a fẹ́ nìyẹn. Gbogbo àwọn ènìyàn tí Ọlọ́run bá dẹ̀ jẹ́ kí n come in contact pẹ̀lú, tó bá ṣe tán láti join ní ajìjàngbara, we are going to work together, sir.
2 years ago now, èmi àti ààrẹ àwọn Kírìjì àjọ máa ń sọ̀rọ̀.
Ààrẹ àwọn ta ni, sir?
Àwọn Kírìjì, ẹgbẹ́ tó ń pè ní Kírìjì.
Ok, àwọn Kírìjì, àwọn bọ̀dá tó wà lóńdó yẹn.
Yes. So àwọn iṣẹ́ wọn ní Oǹdó, àjọ wà náà ni. So ẹni tó lè jẹ́ olórí wọn pátá ní Ọ̀ṣun náà, àjọ wà ní. Tó tí wọ́n bá di kò sí ẹgbẹ́ tó bá di security, a gbọ́dọ̀ jọ máa ṣe papọ̀ ni. A gbọ́dọ̀ ríra wa gẹ́gẹ́ bí ìkan, torí ìkọ̀kọ̀ la jọ ń jà. We are not a secret cult. Secret cult ló máa ń takò ara wọn. So we are not a secret cult. A gbọ́dọ̀ ríra wa gẹ́gẹ́ bí
Secret cult ló máa ń takò ara wọn.
Yes.
We are not secret cult.
Ìkọ̀kọ̀ ti wà nínú ènìyàn, kì í kò ń ṣe ààbò mọ́.
Tó bá ti ń takora wọn, kì í ṣe ààbò mọ́.
Kò sí ààbò mọ́.
Báwọn kan ṣe kó network yẹn ti ń fọ́nbù, màá pè yín tá a bá ṣe tán. Ọ̀rọ̀ lẹ́sọ yìí, ẹni pé tẹ́gbẹ́ bá ti ń takora wọn, kì í ṣe pé wọ́n ń jàjàǹgbara mọ́, ó ti ní nǹkan míì nú.
Ó ti dá nǹkan mi yẹ.
Òun la fi pariwo títí pé káwọn èèyàn gbìyànjú kó fọwọ́ sopọ̀, kó fọwọ́ kan lù kàn tọ́ ní rárá, àwọn ò ṣáà ṣe. Wọ́n dẹ̀ ti bára wọn débì kan sìn, ojú wọn ti já. Ẹ ṣé gan o, kò jẹ́ bó ṣe jẹ́. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹni tó jẹ́ ẹ ṣe, àdúpẹ́ o. Àtú pàdé láìpẹ́ láì jìnnà. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ó ti dúró. Gbogbo àwọn tó wá ló máa bàjẹ́, lágbára Ọlọ́run, ẹ̀yìn wọn ló máa máa dáa. Àwa tá a dẹ̀ fẹ́ kó dáa, lágbára Ọlọ́run, kò wá ní dáa tán lẹ́yìn wa o. Gbogbo ẹ̀yin Yorùbá lókè òkun àti nílé, gbogbo alápapọ̀ tí a fẹ́ òmìnira nítòótọ́ fúnlẹ̀ Yorùbá, tí kìí ṣe ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tàbí ète òdì tó wà nínú ẹlòmíì, tá a fẹ́ tọkàntọkàn, lágbára Ọlọ́run Ẹlẹ́dàá, gbogbo onígbàbọ̀dé. Gbogbo ọmọ Yorùbá tó wá ṣiṣẹ́ káàkiri àgbáyé tó fẹ́ máa fi ń ṣẹrú, lágbára Ọlọ́run, gbogbo ibi tí wọ́n ti sọ pé wọ́n fẹ́ fi ń ṣẹrú, ẹ máa padà lọ síbẹ̀ láti lọ ṣe bí ọba ni. Ẹ dẹ̀ máa délé tògótògó ni. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Àwa tẹ wá fi sílé náà, tẹ máa bá ń lé ẹ, lágbára Ọlọ́run, àwa náà ní sí nípò ẹrú tẹ bá máa dé o. Ẹnìkan ò ní tọrọ lọ́wọ́ ẹnìkan, gbogbo apáta lọ́lọ́run máa ṣe lórí láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé gan, bàbá. I'm very grateful. One love keep us together.